Tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní.
Tó wọ́n níbi tá a wí ibẹ̀ ládé yìí. Ẹ jẹ́ ń kí gbogbo èèyàn pé káàbọ̀ sórí ètò. Lánàá tẹ́ ẹ̀ gbọ́ mi lórí ètò, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tí mo dẹ̀ máa kọ́kọ́ ṣàlàyé fún gbogbo ẹ̀yin ará ilé. Ẹ wá dákun, ẹ mú báírò yín kẹ́ ẹ kọ sínú ìwé kan. Tó bá ti dàsìkò gbà tẹ́ ẹ bá fẹ́ wá bá wa dá sétò, ẹ máa kọ́kọ́ bá mi dúpẹ́. Ẹ gbọ́ mi dáadáa, ṣé ẹ mọ̀ pé orúkọ tí mò ń sọ yìí, mi ò sọrí lórí ètò? Ṣé mo sọrí ṣá? Mi ò sọrí lórí ètò pé máa bá mi dúpẹ́ fún kinní kan. Ṣùgbọ́n látàrí pé ẹnìkan rán mi níṣẹ́ kan lọ síbi oríire kan, pé kí n lọ gba nǹkan oríire kan, mo dẹ̀ rí nǹkan oríire náà gbà. Kí n tó lọ sọ́dọ̀ ẹni tó rán mi níṣẹ́ lọ síbi oríire, kí n tó lọ sọ́dọ̀ wọn rárá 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 rárá, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa. Fans náà lẹ́ni tó rán mi lọ bí tí mo lọ o, bet kí n tó dúpẹ́ lọ́wọ́ tiwọn, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa tẹ́ ẹ wà ní tẹ́ ẹ jára lé. Ẹ̀yin tó bá wá jẹ́ pé lórí YouTube lẹ ti padà wo program yìí, níta yìí kàn bá mi ṣe, ẹ kàn bá mi dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún sórí comment section. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orí rédíò lẹ́yìn wà tẹ́ ti ń gbọ́ mi ní time tá à ń ṣe program yìí lọ́wọ́, ẹ jọ ẹ try kẹ́rí pé ẹ pè wọlé tó bá di àsìkò gbà tí a bá ti ṣojú òpó lẹ̀ fún ọ̀rọ̀ tá a gbé wálé ni. Wọ́n ní ẹnìkan, èèyàn kan báyìí kò kí ń jẹ́ àwa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń jẹ́ jọ̀mọ́. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ kí n tó lọ sọ́dọ̀ ẹni tó rán mi níṣẹ́ lọ síbi oríire láti lọ gba nǹkan oríire tí mo dẹ̀ rí nǹkan oríire náà gbà. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ tẹ́ ẹ jọ jẹ́ fans, because mo máa ń ṣàlàyé kinní kan fún yín. Mo wà ní airport Qatar lọ́jọ́ kan, mo wá pàdé bàbá kan, wọ́n ní transit, wọ́n làwọn lọ sí ṣé Malaysia ní lọ́jọ́ yẹn, èmi dẹ̀ lọ sí Qatar. Bàbá yẹn wá ṣàlàyé pé àwọn rí i pé tá a bá wà lórí ètò, wọ́n làwọn rí i pé ìfọ̀kànbalẹ̀ ni a fi máa ń sọ̀rọ̀ lórí ètò tiwa. Wọ́n láwọn ò tiẹ̀ kì í rí ní fèsì wa pé bóyá ẹ̀rù máa ń bà wá àbí pé bóyá àyà wa máa ń já. Wọ́n ní báwo la ṣe máa ń ṣe náà. Mo á ṣàlàyé fún ọ, mo ní kò sí awo kan láwo ẹ̀wà ju wípé níléeṣẹ́ QH Radio a ní àwọn èèyàn tó jẹ́ pé beautiful fans ni wọ́n, a ní àwọn tó jẹ́ pé intelligent fans ni wọ́n. Àwa ò ní èrò rẹpẹtẹ, èèyàn gidi ló pọ̀ nínú fans wa. Mo wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó parí sí, because tí wọ́n bá ní ọgbọ́n la fi ń sọ̀rọ̀, ẹ̀yin fans wa lẹ̀ ń jẹ́ kórìí wa ó máa pé o. Tí wọ́n bá sọ pé a ní ìfọ̀kànbalẹ̀, ẹ̀yin fans wa gangan ní ìfọ̀kànbalẹ̀ tá a ní tá a gbọ́kànlé. Tó bá sọ pé ètò wa dùn, ẹ̀yin fans wa, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ètò wa ó máa dùn, because tí ò bá ti sẹ́yìn kò sáwà nìyẹn. Ẹ̀yin lẹ̀ ń dúró tì wá, Ọlọ́run á dẹ̀ máa dúró ti gbogbo àwọn ọmọ tìyín náà, because ẹ nífẹ̀ẹ́ wa. Ìfẹ́ tẹ́ wá ní sí wa yẹn ló jẹ́ káwa náà túbọ̀ máa tó ṣe míì sí pé a tún gbọ́dọ̀ máa ṣe dáadáa ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ìdí nìyẹn tí ẹn tó rán mi níṣẹ́ lọ síbi oríire pé kí n lọ gba oríire, tí wọ́n fi sọ pé lọ́dún 2025 yìí wọ́n láwọn fẹ́ fi nǹkan oríire kan, àwọn fẹ́ fi ṣẹ̀mí lọ́wọ́, so that àwọn á mọ̀ pé ní ọdún yìí nǹkan rere la máa fi gbà. Mò ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa tí ẹ ti wọlé sórí ètò yìí. Mo kí yèyé oge wa o, yèyé oge wa tó glamorous, Mrs Id Noble, ẹ ṣé gan ni o, ẹ káàbọ̀ sórí ètò yèyé oge. Ẹ mo ti rí yín pé ẹ ti wọlé sórí ètò. Bákan náà, Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Alájà Fatima Raji, ìyá wa dáadáa, àwọn ni wọ́n name Lọ́lí Mama.
Àwọn náà change it from Lọ́lí Mọ́mì sí Lọ́lí Mama. Alhaja Fatima Raji, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, mo kí Mrs Sofiat àti Alhaja Bọ́lá. Bákan náà, kí n má gbàgbé láti kí ìyálòde gbogbo QH Radio ìtàn yányán. Bákan náà, Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan, ẹ kú àdúró tiwa gbogbo gbà. A kí gbogbo ẹ̀yin èèyàn lọ́tún. Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà àti Alhaja Bùnmi. Lẹ́yìn ìgbà náà, a wá kí Mrs Ọmọwá láti United Kingdom, Mrs Ọmọwá láti United Kingdom, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ayé kò tọ́, ayé kò tọ́ of worldwide, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹnjìníà Akínọlá Adúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹnjìníà Akínọlá, ẹ káàsán o, ṣàlàáfíà lẹ́wà? Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Fọláṣadé Akin, káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà, pẹ́ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun gan ni. Now, Mr Apẹ́yẹmí, mo ti rí yín o láti Real Madrid ní Spain. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ṣe rí yín, mo kò sáré tajú kán, mo ní ah, ẹ mà ti wọlé sórí ètò náà nìyẹn. Mi ì dẹ̀ gbọ́. Mrs Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Bákan náà, akí Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dún wa, grandma wa lamẹ́ríkà, Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dún, Akínpẹ̀, káàbọ̀ sórí ètò mà mọ́mí wa. Bá ṣe wá ń tẹ̀wájú, Mrs tàbí kí n sọ pé Grandma Adéọlá Ẹ̀sán, yes, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn, mọ́mí wa Grandma Adéọlá Ẹ̀sán, akínyìn pé ẹ káàbọ̀ láti Dallas, Texas. Adẹ̀kí Mr Azeez Ọlámilẹ́kan náà káàbọ̀ láti Libya, ipe wọn káàbọ̀ sí orí ètò. Ok, mo ti kí Mrs Ọmọwálé kan àti kí Mrs Ọmọwá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Now, ṣe rí kinní kan tí ó wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ lọ kí ọ̀túnba wa, ọ̀túnba gbogbólé, grandma àfin, mo ti rí yín bẹ́ẹ̀ o, ẹ káàbọ̀ sórí ètò mà. Grandma àfin, mo ti rí grandma àfin náà, wọ́n ti wọlé. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa. Ọ̀túnba gbogbólé, Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò. Mr Rafiu Ismaila láti China, akin pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Ẹ̀yin ìyẹn, jẹ́ kí n sáré lọ síbẹ̀, ẹ wá mọ̀ bóyá ó tiẹ̀ wá tọ́ kẹ́ ẹ kí mi kú oríire àbí kò tó kẹ́ ẹ kí mi kú oríire. Ṣẹ́rẹ́ tó bá ṣèkà, a máa ń sọ, àbí ká sọ pé ẹni tó bá ṣe nǹkan tí ò dáa, a máa ń sọ. Kí ló máa wá ṣe wá tà ní sọ̀rọ̀ nípa ẹni tó bá ṣe nǹkan rere? Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ wà lórí rédíò, ẹ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹni tó jẹ́ pé Jésù ló gbàgbọ́, mo fi Jésù yẹn bẹ̀ yín. Ẹni tó dẹ̀ jẹ́ pé Ànábì ló gbàgbọ́, mo fà Ànábì yẹn bẹ̀ yín. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ matron wa. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ matron wa o, ìyẹn Lọ́lí Mama. Lọ́lí Mama fún mi ní ẹ̀bùn birthday. Ṣé ẹ̀ pé birthday sì di March kò tó wáyé, ṣùgbọ́n Lọ́lí Mama fún mi ní ẹ̀bùn birthday. Birthday yẹn, ọ̀nà méjì ni ẹ̀bùn yẹn wá pín sí. Wọ́n ní intention, àníyàn méjì làwọn ní. Ẹ̀bùn yẹn, birthday ló wà fún wọ́n ní, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ọdún làwọn fẹ́ fún mi. Birthday ni wọ́n ló wà fún wọ́n ní, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ọdún làwọn fẹ́ fún mi. Ẹ̀yin èèyàn wa, ẹ yóò bí mi pé irú ẹ̀bùn wo ni Lọ́lí Mama fún mi fún ọjọ́ ìbí tó ń bọ̀ lọ́nà ní March 10. Ẹni pé birthday yẹn sì jìnnà, March 10 ní birthday, ṣùgbọ́n Lọ́lí Mama sọ pé wu àwọn kó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ọdún tuntun làwọn máa fún mi lẹ́bùn yẹn. Àwọn wá fi ẹ̀bùn yẹn, wọ́n fi sọrí birthday tó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin èèyàn, ṣe kí n sọ? Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n fi yín sí suspense. Lọ́lí Mama ṣe bẹ́bẹ́ o. Ẹni tó bá fẹ́ kí n sọ, ó yẹ pè mí wọlé sórí ètò, but kó má ju èèyàn kan sí méjì lọ, kẹ́ wá sọ fún mi pé ẹ fẹ́ gbọ́ ẹ̀bùn wo ni Lọ́lí Mama fún mi fún birthday tí wọ́n ní kí n lọ gbà lánàá Fẹ́ni tó bá kí ẹ láti gbọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá o, gbogbo ẹ̀yin ará lé. Òun ló jẹ́ kí n sọ fún yín pé tó bá di àsìkò ẹ̀ ló sà.
Ìtẹ̀síwájú yẹ.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Aláàjì.
Ó ga.
Ó lọ́mọ́bọ̀ mi ò fọmọ jẹ́.
Àdúpẹ́.
Happy New Year lẹ́ẹ̀kan sí i.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ̀mí gbígbà àtàlàfíà ara fún yín o.
Àdúpẹ́.
Ọgbọ́n ìmọ̀ àti òye lọ́nà fún yín kò ní jọba mọ́ lórí o.
Àmín.
Àtẹ̀yìn ayébọ̀bọ̀ DJ Bajé àti akéwì pẹ̀lú gbogbo àwọn ọmọ yín pátápátá lọ́kùnrin lóbìnrin nínú stúdíò rẹ̀.
Ẹ tí àmín. Àmín. Ẹ sì tí ìdásètò.
Ọdún yàtọ̀ ọdún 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 ìṣèlógo.
Ẹ tí ìdásètò.
Mi ìdí ìdásẹ́tò ọ̀rọ̀ tẹ́lí ká bá dúpẹ́.
Ah, Ẹ mo ní tẹ́ bá fẹ́ gbọ́, mo ní tẹ́ bá fẹ́ gbọ́ nǹkan náà, tó bá wù yín láti gbọ́ ni o, tó bá wù yín láti gbọ́ ni o.
Mo ní mo fẹ́ bá dúpẹ́ fún. Bẹ́ẹ̀ ni. Ẹ Aláàjì, ó yẹ kó ti yé pé pípadà bọ̀ àtìjà mi ìrọ̀rùn náà ló bá dé bí QH Radio ilé agodo wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ gbọ́ ohun tí èmi fẹ́ gbọ́ ohun tí ìyá wa lọ́ní màmá tó fi táyé lọ rẹ̀ tó dẹ̀ ṣe fún wa nítorí oríire gbogbo wa náà ní QH Radio.
Ok.
Èmi fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ fẹ́ gbọ́. Ok. Tó ẹ̀yin èèyàn, Lọ́lí Mama, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o. Hello, hello, hello. Ah, ọ̀nà bíi ta ayé kò tọ́ one.
Ẹ káàsán, Aláàjì. Àwa ni ẹ̀ẹ́dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe fojú wa sọ́nà. Ẹ káàbọ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lọ́lí Mama rán mi ṣe ni.
Dàsítò, ṣùgbọ́n a fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ bá bọ̀, ẹ jọ.
Ẹ fẹ́ gbọ́.
A fẹ́ gbọ́.
Ó dà. Ẹ̀yin èèyàn, má gbàgbé, tá a bá ti gbé, tá a bá ti ṣàlàyé, tá a bá wá sórí ètò fún yín, tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní tí mo kàn fẹ́ kẹ́ bá mi dá padà fún Lọ́lí Màmá ni pé Ọlọ́run tó ṣoore fún wa gan, Kírísítẹ́nì máa ń dúpẹ́, Mùsùlùmí máa ń ṣe alihamudulilayi láti dúpẹ́ lọ́wọ́ olóore. Lọ́lí Màmá ní àwọn mọ̀ wípé a máa rí oore gbà lọ́dún yìí, àwọn wá fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa ṣe mí lóore kan tó jẹ́ pé à ń fẹ́ foore yẹn bẹ̀rẹ̀ ọdún tuntun fún mi. Ẹ̀yin èèyàn wa, mọ́tò tuntun ni Lọ́lí Màmá gbé fún mi fọ́jọ́ òbí o. Mọ́tò tuntun, kò ń dẹ̀ ṣe mọ́tò kékeré gan, mọ́tò ńlá ni. Mọ́tò tuntun òun ni Lọ́lí Màmá fi ṣe ẹ̀bùn ọjọ́ òbí, ọjọ́ òbí tó ń bọ̀ ní Máàcì. Lọ́lí Màmá ní kí n lọ gbé lánàá. Ṣe rí i pé ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? A dúpẹ́ lọ́wọ́ yín o, Lọ́lí Màmá, matron wa ní QH Radio. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Lọ́lí Màmá láwọn dẹ̀ gbàgbọ́ pé lọ́dún yìí orí ò mọ̀ gorí orí fún wa látọ̀dọ̀ àwọn fáǹsì wa ni. Wọ́n náà mọ̀ pé bá a ṣe bẹ̀rẹ̀ ọdún 2025 yìí, oore tán fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún fún wa nìyẹn. Wọ́n náà dẹ̀ fẹ́ kó jẹ́ pé ọjọ́ òbí làwọn máa fi sọrí. Ṣe é rí pé ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Ẹ jẹ́ á sọ ìyókù di ìgbà tá a bá dé abala tá a ti máa ṣí ojú òpó lẹ̀, kẹ́ ẹ tó bá mi dúpẹ́ lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ tó dá sétò. Tá a bá ti dábala tá a ti máa ṣojú òpó lẹ̀, ẹ bá mi kọ́kọ́ dúpẹ́. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ ṣoore kan bẹ́ẹ̀ yẹn, bá a ṣe máa dúpẹ́, ṣe nǹkan bá a ṣe máa ń dúpẹ́ lórí ètò tiwa nìyẹn. Kò sí oore tó kéré, kò dẹ̀ sí oore tó tóbi, ṣùgbọ́n ẹni ó bá ṣe rere, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ò, torí pé ọpẹ́ náà la lè fi san ẹni tó ṣoore lẹ́san. Ẹ̀yin ará ilé, kó tó di pé a lọ sórí ọ̀rọ̀ tí God bless Lọ́lí Mama, àdúrà tí ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á ṣètò kẹ́tù máa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama. Tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹni tó bá fẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, ẹ gbọ́dọ̀ bá mi, ẹ máa pè wọlé tó bá ti dìgbà tá a bá ṣojú òpó lẹ̀ ní láti bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Mrs Fọláṣadé, wọ́n ti ṣe God bless, but mi fẹ́ ka message. Wọ́n ní God bless Lọ́lí Mama. Àwọn èèyàn ti ń congrat Alhaji. Evangelist Stephen láti United Kingdom, congratulations Alhaji. Wọ́n náà dẹ̀ kí Lọ́lí Mama pé wọ́n ṣe bọ̀tẹ̀ rárá. Lẹ́nìí a máa ojú òpó ni gbogbo yín ti máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Mi fẹ́ ka message, mi fẹ́ ka message. Ojú òpó ni mo fẹ́ kẹ́ ẹ pè wọlé tá a bá ti ṣojú òpó lẹ̀ àti ìṣílẹ̀ báyìí o.
Tá a bá ti ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Ẹ jẹ́ kí n sáré ṣe ètò n tá a gbé wá sórí ètò gangan ká sọ fún yín. Now, báyìí ni ìgbẹ́jọ́ ṣe lọ níbi ìgbẹ́jọ́ tó wáyé lónìí, níbi ìgbẹ́jọ́ olórí Naomi, Oríyọmí Hamzat àti àwọn tó ṣẹ́kù nílé ẹjọ́. Ìròyìn jáde, ó ní ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ n kí mọ́mì wa. Ẹ mo ti rí mọ́mì wa láti Canada, Mrs Adébùkọ́lá, mọ́mì wa dáadáa láti Canada, akínpẹ̀, káàbọ̀ sí orí ètò. Ẹ bí mo ṣe fẹ́ gbẹ́nu lé ìròyìn yẹn báyìí, mo kàn rí pé mọ́mì wa ti wọlé. Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀bùn ọjọ́ bí màá tiẹ̀ wá wo nǹkan táwọn máa fún fún birthday lọ́lí. Màmá ti fi nǹkan gidi ṣẹ̀mí lọ́wọ́ fún birthday ọdún yìí. Mi rò pé mo celebrate irú birthday ọdún yìí rí bí mo ṣe ń wo yìí o, torí pé èèyàn ò fún mi ní mọ́tò fún birthday rí, mi ń gbárí. Àti wàá mọ nǹkan táwọn èèyàn máa fún wa fẹ́ bùn ọjọ́ ìbí rẹpẹtẹ báyìí. Ẹ birthday sì di March, lọ́lí màmá dẹ̀ fi nǹkan ńlá ṣẹ̀ wá lọ́wọ́ ní January. Kò tún ṣe ìparí January, early January tún ní o. Tá a bá ti dé abala tá a ti ṣojú òpó lẹ́jọ́, ẹ máa bá mi pè wọlé láti dúpẹ́ lọ lọ́lí màmá ni o. Mr Rafiu Ismaila, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Samuel láti Dubai, mo ti rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí n lọ ka nǹkan tá a gbé wá. Wọ́n ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn, wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ lórí gbígba béèlì Oríyọmí Hamzat, olórí Naomi Ṣílẹ̀kùnọlá àti ọ̀gá ilé ẹ̀kọ́ Islamic High School Abdullahi Fasasi. Wọ́n ní wọ́n ti sún síwájú di ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Yàrá ilé ẹjọ́ kẹjọ tí adájọ́ Kamorudeen Ọláwọyìn tó ń darí, òun ló sún ìgbẹ́jọ́ náà. Wọ́n ní ṣáájú ní ilé ẹjọ́ magistrate tó wà ní Ìyàgànkú ti fi àwọn afurasí mẹ́ta ọ̀hún sí ọgbà ẹ̀wọ̀n ní Agodi lẹ́yìn tí ọmọdé bíi 35 tí wọ́n kú níbi àpèjẹ òpin ọdún eléyìí tí olórí Ọọ̀ni Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá ṣagbátẹrù rẹ̀. Tó nínú ọ̀rọ̀ rẹ̀, Abíọ́dún Àìkíọmọ, aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní gbogbo ẹjọ́ àwọn tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ ní aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló takò. Níbi ìgbẹ́jọ́ náà, níbi ìgbẹ́jọ́ ẹjọ́, ẹ̀yin tẹ́ ń ṣe congratulations yẹn, mo sọ fún yín pé mo fẹ́ kẹ́ ẹ pè wọlé tá a bá ṣojú òpó lẹ̀ ni, because message yẹn fẹ́ máa disturb tí mò ń kà yẹn. So tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹ lè bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Níbi ìgbẹ́jọ́ náà ni àwọn agbẹjọ́rò àwọn afurasí ti sọ pé ilé ẹjọ́ magistrate eléyìí tó tí wọ́n tó fi wọ́n sí ẹ̀wọ̀n, wọ́n ní kò ní ẹ̀tọ́ tàbí àṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé ilé ẹjọ́ ni yóò sọ bóyá lóòótọ́ ni èyí tàbí bẹ́ẹ̀ kọ́. Kí ni èyí túmọ̀ sí? Ìbéèrè tuntun àwọn agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ ló fà á tí adájọ́ fi sún ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ míì lórí ọ̀rọ̀ wọn pé ilé ẹjọ́ magistrate tó kọ́kọ́ gbọ́ ẹjọ́ wọn kò ní àṣẹ. Èyí túmọ̀ sí pé gbogbo àwọn afurasí ni yóò sì wà ní ẹ̀wọ̀n náà, nítorí pé ó di ìgbà tí ilé ẹjọ́ bá sọ pé pàtó ibi tí wọ́n ó ti máa jẹ́jọ́ kí ìjíròrò kó tó lè wáyé lórí gbígba béèlì wọn. Agbẹjọ́rò fún Oríyọmí, ìyẹn Adékúnlé Sọ́balójú, nínú ọ̀rọ̀ tirẹ̀ ní ìdájọ́ lórí gbígba béèlì Oríyọmí Hamzat yóò wáyé ní ọjọ́ 13 oṣù kínní ọdún yìí. Ìyẹn ni pósì tó kù nǹkan bí ọ̀sẹ̀ kan báyìí. Ẹ̀yin ìyẹn wa, wọ́n ní tí ẹ̀ bá gbàgbé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn rèé o. Ilé ẹjọ́ sọ àwọn méjèèjì yìí sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n fún ẹjọ́ eléyìí tí wọ́n ń jẹ́ lẹ́yìn tí ọmọdé bíi 35 kú níbi ètò tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àwọn èèyàn náà kú lásìkò tí wọ́lùkọlù tó fi wáyé níbi ètò náà, nígbà tí àwọn ọmọdé náà tí wọ́n ń sa ipá wọn láti wọ inú ibùdó ibi tí wọ́n ti fẹ́ pín nǹkan. Tó ọjọ́ 13 oṣù kìíní ọdún yìí òun ni wọ́n sọ pé wọ́n sún ìgbẹ́jọ́ náà sí báyìí, tí a dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, èso rere òun náà ni ọ̀rọ̀ náà yóò so. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, níta máa wá sí ojú òpó lẹ̀ fún gangan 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 tí ẹ máa bá wa dá sí lórí ètò. Mrs Monique Akínpẹ̀lú ti wọlé sórí ètò, ẹ káàbọ̀ o. Àwọn náà ṣe congratulations sí ẹ dẹ̀ bá kí wọ́n kí lọ́lé màmá. Now.
Ẹjọ́ ibi tá a wí gangan la dé yìí. Ó dùn mí lánàá pé mi ò sí nílé. Ibi tí ìgbẹ́jọ́ dé dúró ni mo kọ́kọ́ kà fún yín yẹn. Ṣùgbọ́n ibi tí à ń lọ gangan sìn tá a ti fẹ́ ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jọ ẹ yá wa ní ọgbọ́n kẹ́ ẹ jẹ́ bá wa dá sí i. Ọ̀rọ̀ kan lọ tó go viral lórí íńtánẹ́ẹ̀tì lánàá àti jẹta. Kí ni ọ̀rọ̀ náà? Òun ni wípé fídíò gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan jáde, ìyẹn gọ́fúnà Ṣèyí Mákindé, níbi tí gọ́fúnà Ṣèyí Mákindé ti sọ wípé àwọn èèyàn ń wá bá àwọn, wọ́n ní wọ́n dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń bẹ àwọn lórí ọ̀rọ̀ Queen Naomi àtòríyọmí àtàwọn tó ṣẹ́kù. Wọ́n láwọn wá ń sọ fún wọn pé dandan dandan ni pé kán fojú winá òfin, pé wọ́n gbọ́dọ̀ face òfin ní court. Ṣèyí Mákindé sọ síwájú náà ọ̀rọ̀ ẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń bi òun léèrè wípé ṣe bírù nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, ṣe bí wọ́n ló ṣẹlẹ̀ ní Àbújá, ó dẹ̀ ṣẹlẹ̀ ní Anambra. Gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní táwọn fi wá reply wọn ni wípé ṣé Anambra làwọn wà ní àbí ṣé Àbújá làwọn wà, ṣé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè bẹ̀ yẹn. Wọ́n sọ débi wípé tó bá jẹ́ pé gbogbo Nàìjíríà ò tiẹ̀ kì í tẹ̀lé òfin, àwọn máa rí dájú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń tẹ̀lé òfin. Ìbéèrè bẹ̀ àti ibi tá à ń lọ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fídíò yẹn tẹ́lẹ̀, ẹ máa dá sí i. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí ì rí n tí wọ́n sọ nínú fídíò yẹn náà ni mo ti sọ yìí. N tí wọ́n sọ nínú fídíò yẹn òun náà ni mo ti sọ yìí. Gómìnà sọ pé dandan ni pé kò sáyè pé wọ́n ń bá ẹnìkan bẹ̀bẹ̀, òfin tó bá tọ́ ni àwọn tí ó mọ̀ nípa kinní yẹn máa face. Ọ̀rọ̀ yẹn ti wá dá ariwo sílẹ̀ lórí social media. Àwọn kan ń sọ pé àà irú gọ́fúnà èwo wa leléyìí ló ń tẹnu àwọn kan jáde. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ ń sọ wípé à ní tí gómìnà sọ yẹn gangan òun nìkan tó dáa o, ipe tó bá jẹ́ pé bí gbogbo Nàìjíríà ṣe rí nìyẹn ni wọ́n nílùú ò bá ti dáa, wọ́n ní kò ní máa sí nǹkan tá a máa pè ní corruption. Àwọn kan ní ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé ń gbé yẹn wọ́n ní kò dáa, ipe ṣe bí ó ṣẹlẹ̀ l'Àbújá ó dẹ̀ ṣẹlẹ̀ l'Anambra, ṣùgbọ́n Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè ọ̀dọ̀ tàwọn o, kò ń ṣe Anambra, kò ń dẹ̀ ṣe Àbújá. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń bẹ òun yẹn kò sí nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ fojú winá òfin ni o. Ọ̀rọ̀ tó wá sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ̀yin aráalé, ṣé gbèsè tí Ṣèyí Mákindé gbé yẹn pé kò sẹ́ni tó lè bẹ òun, òfin gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ṣé gbèsè yẹn ló dáa ni? Àbẹ̀lẹ̀ ìtàwọn èèyàn ń sọ wípé nǹkan tí Ṣèyí Mákindé ń sọ yẹn ò dáa, pé ó yẹ kó ṣíjú àánú wò wọ́n. Ọ̀rọ̀ yẹn ló sì ń trend láti bí ọjọ́ 2 sẹ́yìn báyìí. Ó dùn mí pé sì lè lànà. Ẹ jẹ́ àjọ fojú wò, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ẹ̀yin aráalé, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí, tá a ṣe ojú òpó lẹ̀ fún òun nìyẹn o. Ojú wo lẹ fi Mọ́rẹ̀mí Àjàǹsòrò yé Èkìtì, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀ kí Mrs Ramot Taiwo, mọ́mí wa dáadáa, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni akínpẹ́, káàbọ̀ sórí ètò. Àti ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ àjọsọ. Àti ṣojú òpó lẹ̀ báyìí, ẹ jẹ́ àjọsọ. Gómìnà Mákindé yarí, àwọn èèyàn kan dẹ̀ sọ pé ó ń dùn àwọn pé kí ló dé tí gómìnà fi lè takú délẹ̀ pé bó ṣe máa jẹ́ nìyẹn, pé òun ò ní gbà, wípé òfin gbọ́dọ̀ ṣiṣẹ́. Bí àwọn kan ṣe ń sọ pé bó ṣe takú yẹn ló dáa, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìgbésẹ̀ tó gbé yẹn wọn ló kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ àjọ fòye gbé o, kájọ fòye digest ẹ̀. Hello, hello sir.
Ẹ káàsán, ayé kò tán ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ayé kò tán tiwa nìkan.
Àwa nìyẹn o.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Aláàjì lákọ̀ọ́kọ́, àwa nìyẹn. Mo kí yín o, mo kí gbogbo fámílì o, mo kí ayé bọ̀bọ̀ Jídé Babjé àti Àdùfẹ́. Aláàjì, mo kí yín, ẹ káàbọ̀ o. Mo dẹ̀ kí mọ́mi wa Lọ́lí Màmá, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n ṣe o. In fact, mi mọ bí mo ṣe lè kí wọn because n tó ń ṣe yìí, ah, in fact, Mi ò lè ṣàlàyé, ó gbẹnu tán.
Ẹ wò ó. Ó gbẹnu tán o.
Ó gbẹnu tán.
Ó gbẹnu tán o.
Now Alhaji, ẹ wá ní kọ́wọn other platform kó má máa jowú wa. Ṣé ìlú náà ti rí báyìí?
Ẹ wò ó, àbótírí báyìí o.
Ẹ wá ní kó má máa pariwo wa kiri. Ṣé ti rí pé Ẹni tó bá jùyàn lọ, ó lè jùyàn nù. So QH ò kì í ṣẹgbẹ́ anybody. So ẹ má jẹ́ ká máa fira wa wé anybody.
Aláwọn fans tiwa níbí àwọn Mo àwọn fans táwa ní wọ́n ń ṣe yẹn, gbogbo fans wa pátápátá pátá látòkè délé pátá, Èèyàn dáadáa ni wọ́n.
Ṣé ẹ ti rí báyìí? Nígbà táwọn kan sọ́njọ́ kìíní àná pé ẹ̀wọ̀n fans wa wọn ò lè ṣe kankan, ṣé ẹ ti rí?
Ah.
Tọ́wọ́n ni ẹ bá ṣì wà láì, èmi ò kí ń gbàgbé ọ̀rọ̀ o. Ṣé ẹ ti rí báyìí? So lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama pé wọ́n ṣe o. Eléyìí tán wá ṣe yìí, Ọlọ́run fi ṣe àṣemọ fún wọn o.
Àmín.
Ibi tó ti wá mú owó tó fi ṣe eléyìí, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á fi rọ́pò síbẹ̀ fún wọn.
Àmín.
Wọn ò dẹ̀ ní kábàámọ̀ pé àwọn ṣe eléyìí.
Àmín.
Àwa náà ta ní lọ́kàn àti ṣe tá àti lágbára, Ọlọ́run á gbé wa lọ́wọ́ sókè, àwa náà á ṣe, nítorí à ń ní àníyàn gidi sí QH.
Àmín. Àmín.
Àníyàn gidi à ń ní ju, Ọlọ́run á ràn wá lọ́wọ́, à lè ṣe.
Àmín.
So lórí ètò tẹgbẹ́ wa, Alhaji Ṣèyí Mákindé ti gbàgbé 2015 tí ó ń tiraka.
Àmín. Ẹ ṣeun. Ṣé ẹ rí fídíò yẹn ṣá?
Alhaji, mo rí bọ̀ platform tó ti gbé jáde, èmi ò ń wo any other platform yàtọ̀ sí QH or Bukky Jesse or Latisne. But platform tí mo ti rí àwọn kọ́mà ìlú kìíní kan kìíní kan, mo kọ mi ò kọ bí ara sí àfi bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí. But mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀yin ti list sí lẹ ṣe gbé jáde.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ tán pátápátá ni.
Òun wá ti gbàgbé 2015 tí ó ń tiraka fún governorship election yìí tí kò bọ́ sí lọ́wọ́. Ó nípa tí Oríyọmí yìí kó nígbà yẹn. Àwa sì wà lọ́yọ̀ọ́ ń gbà yẹn o, àwa wà lọ́yọ̀ọ́ ń gbà yẹn. Ó nípa tí Oríyọmí yìí kó nínú ọ̀rọ̀ yẹn gbà yẹn. Mò ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tó ní kí kẹ́nìkan kọ́ máa bẹ̀ pé kán fojú winá, ṣé àwọn ló tẹ ọmọ pa ni? Ṣe bínú re náà ṣe now? Òun ní pé kán má bẹ̀ kán fojú winá. Ṣé tó bá wá sentence wọn yẹn, kí ló fẹ́ gbà ń bẹ̀? Because mi ò ọ̀rọ̀ yìí bó ṣe ń fa èkó sí ẹ̀ yé mi. Ẹ̀sùn wọn ló fẹ́ kà mọ́ wọn lẹ́sẹ̀? Ṣé ẹ̀sùn pé wọ́n organize àti ran aráàlú lọ́wọ́ ni? Ẹ mọ̀ kí n máa sọ̀rọ̀ kan pé ìjọba Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Payback time ni Fóríyọmí àti Naomi pé ṣe bẹ́yìn lẹ mọ̀ pé ebi ń pa aráàlú. Ṣáwa tá à ń jọba lórí wọn ṣáà mọ̀ pé ebi ń pa wọn ni? Ṣe bá a rí wọn? Ẹ̀yin lẹ lówó lọ́wọ́, ẹ̀yin lówó lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ fún wọn lówó, tẹ́ ẹ fẹ́ fún wọn lóúnjẹ. So that's just nǹkan tí wọ́n ń lò nìyẹn pé ṣe bẹ́yìn òkè ṣe é mọ adúrò àwọn tó ń benefit látara Alhaji Oríyọmí ni. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé èmi ń follow kọ́kọ́rọ́ alátẹ̀ dáadáa ni mo mọ àwọn èèyàn tó ń benefit ń bẹ̀. Likewise Queen Naomi, ẹ mọ̀ àtìgbà tó ń ti ń ṣe kinní ẹ̀bọ̀. Ṣé ni pé náà wọn ìjọba wa yìí ń dùn sí wọn ni? Inú wọn ò dùn kébí máa paráàlú kó lè máa rí wa lò every four four years. Ìdùnnú wọn nìyẹn náà. Ok, nígbà tí crisis wà ń lù, kí ló le níbẹ̀ káwọn tó pera wọn níjọba kí wọ́n sit, kó jókòó round table, kó dẹ̀ fix problem tí Nigeria ń face? But kọ́ ṣe bẹ́ẹ̀, none of them wọ́n tó rí tiwa rò. All they could do is planning ahead of 2027 election. Díẹ̀ tí mọ̀ bóyá ẹ̀mí máa débẹ̀. So fún Governor Ṣèyí Mákindé láti utter irú statement yẹn, in fact, wọ́n jọ mí lójú gan, wọ́n disappoint mi. Ní tèmi o, ní tèmi o, wọ́n disappoint mi because ní 2015 tí wọ́n gbégbá governor tí kò bọ́ sí wọn lọ́wọ́, àmọ́ gbogbo pátáwọn aráàlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé pé kó jẹ́ pé òun ló máa débẹ̀, pé ó láàánú lójú, ṣáàánú ẹ̀ náà wá rèé. Òun kọ́ ló yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn o. Àwọn tó bí pèsè bó ṣẹlẹ̀ l'Anambra, ó ṣẹlẹ̀ ní Àbújá, wọn ò ṣe mistake o.
Wọ́n ní governor dẹ̀ sọ fúnra ara wọn, wọ́n lé tàwọn nípa wọn nípa Àbújá kọ́ ni a wà, ipe so ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè bẹ̀ yẹn.
Ìbéèrè tèmi wá fún gómìnà ni pé ṣé Alhaji Oríyọmí Hamzat ló tẹ̀ wọ́n ọmọ pa ni, àbí Queen Naomi ló tẹ̀ wọ́n ọmọ pa ni, àbí principal ló tẹ̀ wọ́n ọmọ pa ni? Ṣé lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ignorance ni, lack of arrangement òun ni. So ẹ bá wọn wí pé òkè organize bó ṣe organize kìíní kò dáa. Even àwọn òbí gan tí wọ́n lọ ọmọ yẹn gan, ó yẹ káwọn náà fojú balẹ̀ ẹjọ́ tó wọ́n fẹ́ tẹ̀lé òfin ni. Ṣé òfin ló ní pé kó máa jọba látòrí fence ni? Ṣé òfin ló ní pé kó ní gbàtà pé nǹkan ní 10 tó pè nǹkan ní 10 láàárọ̀?
In fact, ìyẹn ò tiẹ̀ da ká máa ju ọmọ lórí fẹ́ǹsì yẹn ò da.
Ṣé òfin ló ní pé kó inú imagine now.
So wọn lọ sí eré abẹ yẹn, tá bá bẹ̀rẹ̀ wí ká bẹ̀rẹ̀ wí náà. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé ló gbé program yẹn lẹ̀ tó rí báyẹn, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣé ó fẹ́ pèrè ẹlẹ́jọ́ ni àbúfẹ́ ní kí ilé ẹjọ́ wá tí òun máa gòdì?
Àbí.
Bọ̀ kókó bẹ̀ ni pé ẹ̀tanú ni. Ẹ̀yin lẹ mọ̀ pé bí ń paráàlú, ẹ̀yin lówó wà lọ́wọ́ ẹ̀ tẹ̀ ń ṣàánú aráàlú, ṣáwa tá à ń jọba lórí wọn lórí ṣáà mọ̀ pé bí ń pa wọ́n ni. Payback tán fún Oríyọmí nìyẹn. Tọ́fẹ́lẹ́ ní bákà tó wò náà á ní àwọn kankan tí Alhaji Oríyọmí ti gbé ṣe tó tako ìṣèjọba wọn lábẹ́lẹ̀ tí kò hàn sáwà, tí wọ́n fi ń wá excuse, tí wọ́n fi ń wá excuse. Ọlọ́run bọ̀ Bíbélì sọ, Kùránì náà sọ pé olóòótọ́ kan ò ní kú sípò kà.
Bẹ́ẹ̀ni.
Tó wáyé pé rere náà ṣe lójú Ọlọ́run, Ọlọ́run á kó wọn yọ. So
Ẹ ṣeun.
ìfẹ́ ẹ lọ́lí màmá o, wọn gan Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á gbọ́ wọn.
Ẹ ṣeun gan ni. Ayé kò tó sọ̀rọ̀. Hello ma.
Hello Alhaji, ẹ káàbọ̀.
Mọ́mí wa Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mẹ́ta ẹ kí wa ti ṣe mẹ́sẹ̀gì àsẹ́ǹdì ẹ̀ kí wa sórí ètò. Kí ni lọ́ọ̀nì màmá wa ṣe o?
Mo ti kí yín. Mo ti kí yín.
Kí ni lọ́ọ̀nì màmá wa ṣe? Mi ò gbọ́ bó ṣe jọ́ yín ẹ kí mi.
Ah, abájọ tẹ́ fi ní mi ò, abájọ tẹ́ fi ní mi ò, inú irọ́ ẹ mọ tó ṣẹlẹ̀ mà, abájọ tẹ́ fi ní mi ò kí yín, àsìkò tí mo sọ tí lọ́lì màmá ṣe yẹn, mo ti kí yín táìmù yẹn.
Ẹ
Bẹ́ẹ̀ ni, lọ́lì màmá wa wọ́n fún lọ́lì màmá wa wọ́n fún wa ní ẹ̀bùn ọjọ́ ìbí.
ṣe wà.
Ọjọ́ ìbí yẹn sì di March.
Olúwa sùn.
Wọ́n wá fún wa ní ìbẹ̀rẹ̀ January, mọ́tò náà fi wá ṣe ẹ̀bùn ọjọ́ ìbí yẹn fún wa, wọ́n dẹ̀ ti fún wa.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira.
Kódà mọ́tò ńlá ni, kódà mọ́tò ńlá ni.
Allahu Akbar kàbí Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, á máa ràn wọ́n ṣe.
Àmì mà.
Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn, ojú ò ní tì wọ́n.
Àmì àtẹ̀yìn náà mà.
Gbogbo ibi táwọn ọmọ wọn náà bá wà, wọ́n máa máa rá láàánú ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmì àtẹ̀yìn náà mà.
Ọlọ́run á bá a ṣà á túbọ̀ máa ṣàánú wọn lágbára Ọlọ́run.
Àmì mà.
Gbogbo ilé ni mo kí, mo kí ẹ̀yin náà, mo kí ayé bọ̀bọ̀, everybody mo kí, mo dẹ̀ kí gbogbo family wa QH Radio. Ọlọ́run á ṣàánú gbogbo wa, ànírógun àkóbá àdàbà lágbára Ọlọ́run.
Àmì. Àmì mà.
Àní rí wàhálà tó máa jẹ̀mí wa lọ, àdẹ̀ ní ṣoore ṣe pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmì.
Àtàwọn ọmọ wa, àtàwọn àtọkọ àtaya, àní ṣoore ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ṣẹ́ni Aláàjì, ẹ̀tanú bí àṣà bírọ́dà mi tó sọ̀rọ̀ tán.
Àmì. Ayé kò tọ́.
Ayé kò tọ́. Ṣèyí Mákindé ti gbàgbé ni omi tuntun. Bóríyọmí mà ṣe gbèrú rèé. Wọ́n ní kinní kan gbàgbé, kinní kan gbàgbé, báwo náà ṣe máa Yorùbá ṣe máa ń pòwe yẹn, wọ́n ní kinní kan gbàgbé, ó gbàgbé kinní kan. Owó yẹn dẹ̀ sá sí mi lórí.
Àti mọ̀dí náà kọ́, ṣé wọn sì bẹ́ẹ̀ kọ́ bá ń pòwe yẹn?
Aláì òye yẹn ó wà, ó wà. Ẹ wò. Àǹtí Mọ̀dínà ọgbà Aláàjì ni kò bá ń pòwe owó tí mo fẹ́ pa ní. Ó ní ṣẹ́ẹ̀dì Aláàjì, ẹ̀ta ní tí ò rajà Kingsway.
Bẹ́ẹ̀ni.
Orí pẹ́ aṣiwèrè gbàgbé. Mo rántí orí pẹ́ aṣiwèrè gbàgbé, ó lọ́rọ̀ Ṣèyí Mákindé. Mo gbọ́ ọ̀rọ̀ tó sọ from A to Z ni mo fi gbọ́, bó dẹ̀ ṣe ń ṣojú gbogbo ẹ̀ ni mo rí. Orí pẹ́ aṣiwèrè gbàgbé lọ́rọ̀ ẹ̀. Wọ́n ní ta bá ní ká fẹ́ràn wí, ká tún fẹ́ aṣarán wí, ká tún bá aṣẹ̀ràn wí. Because ṣe rí, mo rí fídíò bí àwọn èèyàn pẹ̀lú jáàbù lórí bó ṣe ń fo fẹ́ǹsì wọlé, mo fojú mi rí lọ́dọ̀ bàbá gbàgede mọ̀. Bí Ayékòótọ́ ṣe sọ, bí ó ń fi kọ́kọ́rọ́ alátẹ ṣeré bẹ́ẹ̀ ṣe ń sọ, ó máa ní ìdí kan sí ìdí kejì tí Ṣèyí Mákindé fi ṣe ọ̀rọ̀ yẹn pé bóyá nǹkan kan ti wà, bóyá àwọn èèyàn Ṣèyí Mákindé wọ́n ti wà nínú àwọn tó ṣàṣemáṣe tó ti gbé wá sí kọ́kọ́rọ́ alátẹ. Torí mo gbọ́ nínú nǹkan nínú program kan tó sọ yìí pé ó dà pé bàbá gbàgede ìmọ̀ ni tó sọ yìí pé program méjì ni Oríyọmí ń ṣe tó ń bí wọn nínú. Èkíní tó ń ṣe kọ́kọ́rọ́ alátẹ, èkejì tó ń ṣe ó ń bọ́ àwọn aráàlú, ó ń bí wọn nínú. Bẹ́ẹ̀ ni ó ń bí wọn nínú.
Mo wo lánàá, kí lorúkọ àmì Ọlọ́run, mo máa wà lórí TikTok ẹ̀. Bí ó ṣe tí mo ṣe rí i pé ó flash, ó pop up lórí fóònù, bí mo ṣe ní kí n tẹ̀ báyìí, mo bọ́ sórí program lady kan, TikTok lady kan ní Canada. Ó dàbí pé wọ́n pè ní The Daily Baby àbí nǹkan kan, the lady yẹn. Bàbá kan sọ ọ̀rọ̀ níbẹ̀ lánàá. Ó dàbí pé kí n fò sínú kíní TikTok yẹn, kí n mú kí n yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ní àwọn ọ̀tá Ọlọ́run. Tó yẹ pé ní ojú wọn báyìí, àti Naomi ni o, àti Oríyọmí ni o, àti principal ni, pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ náà, ojú wọn ni wọ́n ṣe máa jáde kúrò bẹ́ẹ̀ yẹn.
Àmín. Àmín, àmín, àmín.
Ló ń sọ wípé ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá ló yẹ kó wọ́n fún Oríyọmí àti Naomi.
Ah ah. Ah ah.
Woman kan wá dáhùn, woman yẹn wá sọ pé kí náà ṣe, kí la gbé, kí lẹ jù, kí ni tán ṣe? Lady yẹn láti máa béèrè lọ́wọ́ ẹ̀ tó ní program yẹn, Canada ní lady yẹn wà tó ní program yẹn, wá sọ wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ní ẹ kíní kan lòun wà, ó dàbí pé ya bí ilẹ̀ China bí kan ló wà ṣáá tó ti ń sọ àwọn ń ṣe kíní kan, àwọn ń ṣe kíní kan, kíní kan. Ní lady Canada yẹn náà wá sọ fún yín pé òun tòun òun ṣe charity lẹ́ǹkìní lẹ́ǹkejì, nígbà tó máa jẹ lẹ́ǹkẹta bí èrò ṣe yà nìyẹn ní Canada. Òun ò believe bẹ́ẹ̀ tó pé àwọn ará àdúgbò ló ń pe ọlọ́pàá wípé ibi tóun gbà fún kinní yẹn ó kéré, òun ò mọ̀ pé bẹ́ẹ̀rẹ̀ ò ṣe máa pọ̀ tó nìyẹn, wípé àwọn èèyàn ebi ń pa wọ́n. Ní Canada lòun ti ṣe o, kì í ṣe ní Nàìjíríà o. Ṣáwọn náà máa kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà ni, àbí ṣé Naomi ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Wọ́n kàn fi ti bàbá principal ẹ̀ mú àwọn méjèèjì tí wọ́n target Oríyọmí gangan gangan, not target Alhaji Oríyọmí gangan gangan ló ṣẹ̀wọ̀n, because bóyá ẹni tó ń sọ̀rọ̀ yẹn o, máà tí mo ní ó ń sọ̀rọ̀ yẹn pé ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá ló ní kán ṣe yẹn o, ló ní ó yẹ kán fún wọn yẹn o. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí náà ṣe fún ẹ. Ó ní torí pé ó ti lọ gbàbì kan, òun ló fi bẹ̀rẹ̀ rent, ó sọ pé òun sanwó lápò òun, àwọn èèyàn ju ọmọ, báwo náà ṣe ń ju ọmọ kíní kan kíní kan. Ah ah. Ẹ wo, inú ń bí mi gan ní alẹ́ àná yẹn, inú ń bí mi gan ní alẹ́ àná yẹn lórí program. Àwọn èèyàn dẹ̀ para gan lórí program yẹn lálẹ́ àná sí nǹkan tí màá yẹn sọ, wọ́n para gidi gan, because I don't know, mi mọ àwa Yorùbá níbo là ń lọ. A lè support ara wa. Ìgbò máa ń support ara wa, Haúsá máa ń support ara wọn. Kí ló dé tí wọ́n fi ṣe àwa Yorùbá ni? Ṣọ́ fi ṣe wa ni? Ṣá fi ṣe lọ́rọ̀ wa ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó pààyàn náà la máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀? Àwa náà la máa wá nǹkan tí ò dáa fún ọmọ ìyá ara wa. Kí ló ṣẹlẹ̀? But mo sọ lọ́kàn mi pé máa yẹn ó lákèké yẹn pé wọ́n ti gbé ẹjọ́ family ẹ̀kọ́ wá sí Kọ́kọ́rọ́ Alátẹ tó jẹ́ pé ó lọ sẹ́wọ̀n. Bóyá àwọn tó ń rape àwọn ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 8, bóyá kan náà family ẹ̀ ti wà ń bẹ̀ tí ní ọdún kọ́tẹ́mi conclude ẹ̀ sí nìyẹn. But mo kàn send message sí orí platform yẹn ni, mo kàn send message sí ni.
Ọ̀rọ̀ yẹn tóbi o.
Because mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yẹn tóbi, ó tóbi.
Ó tóbi gan. A ní gbogbo èèyàn kẹnu bò ni, gbogbo èèyàn kẹnu bò ni pé kí ló ṣe, ṣáwọn náà pààyàn ni, ṣáwọn náà tọmọ pa ni? Aṣáàrí borí Yọmí ṣe ń sunkún tó kó àwọn ọmọ méjì dání tó tí ò wọṣọ, ibi tí ò ti wọṣọ àwọn rí lórí social media, àwọn rí ibi tó ti wọṣọ tí gbogbo singlet tú sílẹ̀, àwọn rí gbogbo bó ṣe ń kó àwọn ọmọ tẹ́ ẹ̀ bọ́ síbẹ̀, àwọn dẹ̀ ráwọn tó ń fo fence. Ó náà ò rí ọmọ, ó náà ò rí, irọ́ ló pa, wọn ò ju ọmọ láti fence. Báwo bá tiẹ̀ jọmọ láti fence, ẹ ṣàrà àwọn tó ń fo fence kọjá pẹ̀lú jáàbù funfun lórí. Àwọn méjì ni mo rí tó fo fence pẹ̀lú jáàbù funfun lórí. Àwọn èèyàn kò bó lórí platform yẹn, but irú àwọn èèyàn wo nìyẹn náà? Àwọn èèyàn burúkú, àwọn èèyàn tọ́lọ́run ti làálẹ̀, àwọn ni àwọn ọ̀tá Ọlọ́run. Ọ̀tá Ọlọ́run ni gbogbo irú èèyàn bẹ́ẹ̀, pé kó máa lo irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọlàkejì ẹ lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Àwọn ṣàkọlọ́ lọ kó àwọn èèyàn wá láti ilé wọn, àwọn kọ́ lọ lọ́nu ilé wọn tó lọ kéèyàn wá, báwọn náà lọ kó àwọn èèyàn wá ni. Kọ́kọ́rọ́ Alátẹ̀tẹ̀dẹ̀ ń rojọ́ yìí náà, ṣé òun ló lọ kó wọn wá ni pé kọ́ máa wá sọ, kọ́ máa kó ẹjọ́ wọn wá báwọn ní Kọ́kọ́rọ́ Alátẹ ni? Because I don't know, mi mọ bí àwọn èèyàn wa bọ́ ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn rédíò, àwọn kí lorúkọ ẹ̀, presenter ẹgbẹ́ mi náà wà ní Ìbàdàn yẹn náà tó yẹ pé inú wọn ò dùn sí nǹkan tó rí Yọmí ṣe. Àwọn yẹn pọ̀ lọ́jà àti rárá. Àwọn yẹn náà tún pọ̀ lọ́jà àti rárá, Aláàjì.
Àwọn yẹn náà tó pọ̀.
Àfi kí Ọlọ́run ẹ̀dá, bẹ́ẹ̀ ni àwọn yẹn náà pọ̀. Àfi kí Ọlọ́run ọba ẹlẹ́dàá kó máa ṣọ́yàn nínú Nàìjíríà. Gágágá wa Yorùbá à kì í ṣe èèyàn. Òun la ṣe ń kìlọ̀ fún yín, Aláàjì. Ọlọ́run ò ní mú yín o, kò dẹ̀ ní fi yín fáráyé mú.
Àmín, àmín, àmín.
Kò dẹ̀ ní mú.
Èèyàn kankan nínú àwa náà ta wà ní platform yín kò ní fi wá fáráyé mú tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá.
Àmín.
Lágbára Ọlọ́run, because èmi ò mọ̀dí tí Yorùbá ṣe wicked bẹ́ẹ̀ yẹn. Yorùbá wicked. Ah, Yorùbá wicked, Alhaji. Ah, Yorùbá wicked, Yorùbá wicked o. Lẹ́nu Ṣèyí Mákindé sí Oríyọmí, mi ò believe. I can't be, mi sì sọ pé mi sì believe etí mi pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ yẹn.
Ah, ẹ alájà.
Mo wò ni.
Alájà, ṣe mọ̀ pé Ṣe mọ̀, alájà, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ẹnìkan sọ pé wọ́n ní ọ̀rọ̀ yẹn, ìyá ní pé bóyá Governor Ṣèyí Mákindé ò sọ bẹ́ẹ̀.
Ni mo wà lórí àràbà.
Ẹ pé nǹkan tó fẹnu ara ẹ̀ sọ ni tí gbogbo èèyàn gbọ́ ni lórí fídíò dẹ̀ ni.
Ó fẹ́nu ara ẹ̀ sọ ni. Ẹ wò, tẹ́ bá gbọ́, mo send message sí yín pé Aláàjì sí.
Mo gbọ́. Mo gbọ́ message yìí.
Wà lórí Àràbà tí.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ message yìí.
Ahẹ́, live ẹ̀ ni mo wà. Ọkùnrin yẹn gan para ní Àràbà TV. Ó para ní pé ṣé ó tọ́ sí Ṣèyí Mákindé lẹ́nu ní nǹkan tó ń sọ yẹn. Ah, tó yẹ pé ó ní ipa tí Oríyọmí kó ní wíwọlé tó wọlé yìí, omi tuntun, omi tuntun, omi tuntun tó kó gbogbo èèyàn, tó lùlù, tó ń jó, tó gba gbogbo. Ah, ẹ jọ, èèyàn orí pa aṣiwèrè pa gbàgbé. Gbogbo ọdẹ náà máa jìyà wọn kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n á jẹ ìyà wọn kọ̀ọ̀kan, àfi tó bá jẹ́ pé Queen Naomi sílẹ̀kùn ọ̀la kò ní àníyàn tó dáa lórí nǹkan tó fẹ́ ṣe, àfi tó yẹ pé Oríyọmí kò ní àníyàn tó dáa lórí nǹkan tó ṣe ní gbogbo àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ yìí náà ní jìyà wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́ àwọn tó sílẹ̀kùn ojú ayọ̀, mo ti ṣàdúrà fún pé orí ẹlẹ́dàá ìyá wọn àti bàbá wọn, ó máa kó wọn jọ.
Àmín.
Ọlá àwọn tó sílẹ̀kùn ojú àárọ̀ yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run á kó wọn jọ. Nǹkan ló kù. Àwa náà dẹ̀ ní rírú ẹ̀, yín náà ní rírú ẹ̀, gbogbo wò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Torí wo àwọn people yìí, wọn ò fẹ́ kéèyàn, wọn ò tiẹ̀ fẹ́ kéèyàn ṣoore fún àwọn ará Nàìjíríà rárá. Àwọn ará Nàìjíríà gan ò dáa fúnra wọn, wọn ò dáa. Greediness ó ń pa wọn lọ ní Nàìjíríà, wọn ò dáa. Tẹ̀fí lọ kó ọmọ ọlọ́mọ, tẹ̀tún kó ọmọ ọlọ́mọ, ọmọ 19 tó kó lọ síbi program láì ṣọmọ ẹ. Ṣé bá aago 8, aago 10 àárọ̀ náà ní kọ́ débẹ̀? Mo ṣàfojú mi rí, mo gbọ́nu program, mo gbọ́nu nínú kínní Oríyọmí ńgbà tí ẹni yẹn lọ bá pé Ọ̀yọ́ làwọn ti wá o, àwọn ti dé látẹ̀ nìyẹn ní à ṣe bọ́ọ̀lù náà pé Queen Naomi lanu báyìí ni mo fojú mi rí ni, live ni mo fojú mi rí pé nǹkan tó pè lọ́la, ẹ̀yin ti dé látẹ̀ní, ẹ̀nà Ọ̀yọ́ lẹ ti wá, wọn ò jẹ́ kẹ́ wọlé síbẹ̀ yẹn. Oríyọmí dẹ̀ ló dà, ẹ máa lọ sí station òun, kẹ́ lọ sùn, kẹ́ máa sùn ta.
Ok, ẹ ṣe gan
Ṣéyàn tún máa ń ṣoore dáràn ní Aláàjì?
In fact, Àmín, àmín.
Ọlọ́run kò ṣàánú wa. Ọlọ́run kò ṣàánú wa.
Ẹ ṣé mà.
Ọlọ́run kò ṣàánú wa. Ọlọ́run kò ṣàánú wa.
Àmín mà. Àmín mà, ẹ ṣé mà, ẹ ṣeun alájà.
Ẹ jẹ́ máa bẹ́tò.
Ẹ bá kí àwọn boys o.
Àgbọ̀.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Hello ma.
Hello, Alhaji, ẹ káàsán.
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn.
One and only Yèyé Ọ̀kín.
From Great Britain, United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ báyìí tiẹ̀ wo skọ́ọ̀sì, ẹ jẹ́ sáré báyìí wo skọ́ọ̀sì kí n wẹ̀ tó ní. Ah, Yèyé Ọ̀kín, Yèyé Ọ̀kín. Àwọn ará Amẹ́ríkà tó ń nà yín lọ́wọ́lọ́wọ́ báyìí o, àmọ́ tá a ṣe sí kinní yìí o.
Ẹ ṣe Alhaji, ṣe láwọn ará Amẹ́ríkà yẹn fi wọ́n lẹ̀. Mo ti lọ fọ̀rọ̀ wọn wẹ́lọ̀ kiri.
Ẹ̀yin lẹ tanná wọ́rọ̀ o, jẹ́jẹ́ wọn ni ẹ jókòó.
Mo ti lọ fọ̀rọ̀ wọn wẹ́lọ̀. Ẹ ṣé, God bless you. Ẹ kọ́ máa lè sọ níwájú àwọn máa bá wọn lé, àwọn máa bá wọn.
Yes, ma.
Ẹ ṣé, mo kí gbogbo ilé, mo kí àwọn tó ti pè àtàwọn tó ti máa pè náà.
Yes ma.
Mo kí everybody, God bless you. Ẹ ṣé gan.
Yes ma.
Ṣe rí Alhaji, ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, ìlú gangan ni. Tó bá kọjú sẹ́lòmíì, ọ̀tọ̀ ni bó ṣe máa kọjú sẹ́lòmíì. Ṣé mọ̀ pé mi ì mọ̀ bí mo ṣe lè sọ, mi ì fẹ́ káwọn èèyàn kan bínú o. Mi ì fẹ́ káwọn èèyàn kan bínú. Ṣé mọ̀ pé gbogbo wa á lè sùn ká kọrí síbì kan náà?
Bẹ́ẹ̀ ni, ìdí tá a ṣe ní èrò ọkàn tó yàtọ̀ síra wa náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kò dẹ̀ ní bínú sí ẹnìkan torí pé bó ṣe rí nínú ọkàn oníkálukú la ṣe ń sọ.
God bless you. Bó ṣe rí lọ́kàn tèmi, ṣé mo pé mi náà mo ti pray fáwọn méjèèjì. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dì ká mo ti sọ̀rọ̀ gan lórí platform yìí ní orí wọn. Alhaji Oríyọmí, mo contribute sí gbogbo nǹkan tó ń ṣe nígbà àgídìgbò tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So ara Alhaji Oríyọmí, kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. Gbogbo àtọ́ fi ń ṣe online tó ń ṣe gbogbo ẹ̀, Mo wà pẹ̀lú wọn. Gbogbo àti Ajímọ̀bí fi ń wá wọn tán sá, mo wà pẹ̀lú wọn. So kì í ṣe pé bóyá mo hate wọn, but ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa. Ó ní ọwọ́ agbára nínú, kò ní ọwọ́ àwọn alágbára nínú. Ẹ jọ̀ọ́, ó bá yẹ pé ìlú tá a wà yìí, Aláàjì, ní ọmọ 35 children innocent tó sọ ẹ̀mí nù báyẹn, ẹ jọ̀ọ́, kí ni wọ́n máa ṣe? Wọ́n kọ́kọ́ ti school yẹn pa. Wọ́n máa ṣe investigation. Gbogbo àwọn tó wà ní ìcháàjì ibẹ̀ yẹn, wọ́n máa mú wọn. Ṣùgbọ́n là ń sọ nípa tìmọ́lẹ̀ pé òun lọ sí ilé ìmọ́lẹ̀, lọ ti ilé ìmọ́lẹ̀. Wọ́n á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tó bá yẹ kó fẹ́ charge wọn, they will charge. Nǹkan tẹ̀mí kan láìkí nípa ẹ̀kọ́ tó ń ṣe fún àwọn méjì nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ikú wọn tì wọ́n mọ́lé, wọn ò charge wọn sí court. Bó ẹ jẹ́ ká finú jóra wa, káwọ́ bó ṣe máa rí. Ẹ wò, there's one year, àwọn tó bá wà ní UK yìí lè jẹ́rìí tó bá máa rántí. This long time ago, àwọn ọmọ school lọ fún trip. Ọmọ Yorùbá kan ó drown nínú omi. Ṣé wọ́n kọ́kọ́ ti gbogbo school yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. The same following week, month, the same following week, ó yẹ káwọn ọmọ mi lọ fún trip, wọ́n cancel everything ni. Kò kí ń ṣe UK náà fẹ́ lọ fún trip, torí nígbà ni wọ́n máa ń lọ fún trip ní abroad. They cancel everything because they cherish children. Tí wọ́n mọ̀ yìí pé they are vulnerable, pé wọn ò lè jà fúnra wọn àtàrúgbó. So èmi fẹ́ ká tún wò ó bẹ́ẹ̀ yẹn. Tí Ṣèyí Mákindé bá sọ yìí pé dandan dandan òun fẹ́ kán fojú balẹ̀ ẹjọ́, àwọn náà mọ bí ká ti máa gbàdúrà wípé kó kán rà ló gbà, kó fojú balẹ̀ ẹjọ́ náà. Ẹ jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́. Mo dẹ̀ ti sọ, Aláàjì, ẹ lè jẹ́rìí sí kí ni mo sọ lórí platform. Mo ní ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dà. So fún àtọ́ bá jẹ́ pé inú kan náà fi ṣe, olóore lè kú sípò ká o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á yọ wọn.
Àmín, àmín.
Irú Amẹ́ríkà, everywhere tí nǹkan bá yẹn bá ṣẹlẹ̀, Aláàjì, wọ́n kọ́kọ́ lọ wo capacity ibẹ̀ yẹn. Mo sọ fún yín gbà tó wọn mi fẹ́ ṣe marriage, torí èèyàn mẹ́ta wọ́n sọ pé wọ́n fẹ́ cancel marriage thirty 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 sanwó lá 2 years thirty wá hall yẹn, torí pé kí ni, n ò fẹ́ kó wà overcrowded. Ẹ wo gbàtà Àṣàkẹ́ wá play nílùú yìí tí wọ́n wà overcrowded, ẹ mọ̀ wọ́n kọ́kọ́ close gbogbo ibẹ̀ yẹn down. Ṣé bá ń bú àwọn ìjọba wa ni? They need to do what is ṣé tó bá yẹ pé ìlú tó ń function ni, nǹkan tí Ṣèyí Mákindé ṣe yẹn ló yẹ kó ṣe. Tó bá yẹ pé ìlú tó ń function ni, ìmọ́lẹ̀ ilé ẹ̀yẹ kan tì pa ni, kọ́ bẹ̀rẹ̀ sí ni máa investigate. Ẹ jẹ́ let's call a spade a spade. Yorùbá ni mí, èmi ò dẹ̀ kí n ta ọmọ Yorùbá tèmi bí mi ṣe wà nìyẹn. So tó bá jẹ́ pé wọ́n sọ pé Ṣèyí Mákindé sọ pé òkè kàn fojú balẹ̀ ẹjọ́, ẹ jẹ́ kàn fojú balẹ̀ ẹjọ́, káwa náà dẹ̀ máa gbàdúrà nínú ipe bó ṣe fẹ́ fojú balẹ̀ ẹjọ́ yìí, Ọlọ́run á gbé wọn lékè.
Àmín, àmín.
Ìgbà tá à ń pẹ́ gbogbo àwọn tó sọ àwọn ọmọ wọn nù, ẹjọ́ tó ló ń bọ́ ní ká ju wọn sí. Aláàjì, kò í sí o. Ọmọ mi sọnù, ọmọ mi kú, ṣóyè yín, ó yá, ó sàn ju ọmọ mi sọnù lọ. Kọ́ tẹ ọmọ pa, ẹ mọ ìgbé tọmọ yẹn máa ké. The first thing tó máa sọ ni pé, "My mom, my mom." Torí mi gan ti jókòó, mo ti wò ó, mo ti rò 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 rò. Abiyamọ ní gbogbo wa, ẹ má jẹ́ ká lo sentiment. Nàìjíríà ti doríkodò ló fi jẹ́ kí gbogbo wa máa sọ lé ká ní kò doríkodò ni. The right thing tó yẹ kó ṣe náà ń ṣe yẹn. Nǹkan mo dẹ̀ tún tẹnu mọ́, nǹkan tẹ̀mí ò like ni pé wọ́n tì wọ́n mọ́, ẹgbẹ́ wọn lọ sí court. Ẹ wo ìkérù di màbí ìkérù kìíní kan, whatever tó ń jẹ́ tó fẹ́ wá ra organ. Ẹ jọ̀wọ́, wọn ò jẹ́ sọ pé torí pé ó jólówó kí gọ́ọ̀mẹ̀ntì bíbá yìí kó má ṣe investigation. Wọ́n ṣe investigation wọn, wọ́n dẹ̀ jail wọn àti ìyàwó ẹ̀. Ká ní Nàìjíríà ni wọ́n máa fọwọ́ bò mọ́lẹ̀ ni. Nǹkan tá a dẹ̀ fẹ́ nìyẹn, nǹkan tá à ń pariwo nìyẹn. Ẹ wo, there's another documentary tí mo wà lájì, mo ń sunkún ni pé irú ìlú wo la bára wa yìí? Ọmọ 16 years, wọ́n lọ lò ó fún woman, kílẹ̀ ṣe ń pè àwọn tó ń donate egg. Ọmọ 16 years, under age, kò dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ kó ẹyin 26 or 30 jáde nínú ẹ̀, ọmọ yẹn fẹ́ kú. Ẹ lọ Google ẹ̀, ó wà níbẹ̀. Ọmọ yẹn fẹ́ kú. Èkó yìí náà dẹ̀ ni, Sanwó ìlú náà, Sanwó-Olú yìí náà dẹ̀ ni. Tí Alájì, èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ, inú mi ò dùn bó ṣe tì wọ́n lé, but at the same time, tí gómìnà Ọ̀yọ́ bá sọ pé.
Nǹkan tó ń fẹ́ ṣe, òun ni chief state àbí kílẹ̀ ṣe ń pè of Oyo State. Ẹ̀ẹ́dẹ̀ ni pé mo ti sọ from the beginning, tó bá lọ gbogbo program tó sọ pé tó bá jẹ́ pé orí wọn náà máa ti máa bẹ̀rẹ̀ láti fọ ilẹ̀ Yorùbá mọ́, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀, but olóòtítọ́ ò ní kú sípò ìkà. Nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn. Tó bá kù díẹ̀ báyìí, kọ́mọ olóore Jésù kó tó mọ̀nàmọ́ná Á ṣiṣẹ́ mọ́lẹ̀ fún Olúwa.
Mọ̀nàmọ́ná. Bẹ́ẹ̀ni, àti àṣìṣe ìmọ̀lẹ̀.
Yes, so ẹ jẹ́ ẹ má bínú, gbogbo ilé nǹkan bí mi ṣe rò ó nìyẹn.
Èrò ọkàn tí yín lẹ sọ yẹn.
Torí aláìfọ àwọn ọmọ yẹn gan, tọ́jọ́ táwọn ìgbọ́n wọn máa go through, ó yẹ kí ìjọba gan ti lọ sọ́dọ̀ wọn kọ́ lọ fún therapist. Ẹ Alhaji, Arrest my case.
Ẹ ṣeun. Yes ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀, God bless you.
Ẹ ṣe ma. Hello sir.
Ìtẹ̀síwájú Aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Èmi nìyẹn, Aláàjì. Èmi nìyẹn.
Ẹyẹ méjì ìjàsà, ọkọ àǹtí Kúdí.
Ọkọ Kúdí owó nìyẹn, òun lẹ ké sí yẹn, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Aláàjì, ó kí lẹ́ẹ̀kan sí i, ẹ kú àṣekù ọdún.
Yes sir.
Ọdún ayọ̀ la máa ṣe.
Àmín.
A ní rí dààmú lórí aya, lórí ọmọ, lórí ẹbí, lórí ara wa. Títí kan gbogbo yín nínú stúdíò ń bẹ̀. Ìdààmú ò ní jẹ́ títí wa nínú ọdún yìí.
Àmín.
Àṣeyọrí ọdún yìí máa jẹ́ ọdún ayọ̀ oníkálukú wa, ọdún ṣelógo tó máa jẹ́ fún oníkálukú wa.
Àmín.
Pátápátá nínú QH Radio lápapọ̀, ọkùnrin wa, obìnrin wa, àwọn grandma wa, great grandma, great grandma, grandpa, grandma, grandpa, ọdún ṣelógo ló máa jẹ́ fún wa o.
Àmín o.
Gbogbo mùsùlùmí wọ́n jẹ́ ìyá tán jẹ́ bàbá fún wa nínú prógámù yẹn pátápátá ní gbogbo a máa rí títí wa ṣe nínú ọdún ayọ̀ tí a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí yìí. Ìgbéga ìgbéga lẹ́nu iṣẹ́ oníkálukú wa o. Ẹ ṣeun gan. Aláàjì, mo kí gbogbo yín nínú ilé o.
Yes sir.
Látìgbà tí mo ti dé sí Nàìjíríà padà, ìlú Èkó padà, ó rẹ ìyá mi ni mo lọ tọ́jú ìyá mi. Mo mọ̀ pé inú àwọn ọ̀tá Mohbad, inú wọn á ti máa dùn tí wọn gbọ́rò ẹ̀gbin Akínọlá.
Ẹnjìníà dẹ̀ ti dé báyìí.
Ah, èmi ìyá mi ni mo lọ tọ́jú kàn má rò pé bóyá pé nǹkan ń ṣe ẹnjìnì Akínọlá, nǹkan ń ṣe mí o.
Ẹ já padà sórí ọ̀rọ̀ lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ìyá wa lọ́dí màmá, kọ́lọ́ tún bọ̀ bá mi jogún ẹ̀mí gígùn àtàláfíà ara fún yín lẹ́ẹ̀kan sí i.
Àmín.
Àti dádì o, àti gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ní lọ́kùnrin lóbìnrin, kọ́lọ́ bá mi jogún ẹ̀mí gígùn àtàláfíà ara fún wọn, gbogbo ẹbí yín lápapọ̀. Ẹ ṣeun gan, ẹ kú ànáwọ́ sí wa nítorí oríire tẹ́ ẹ fi fún Aláàjì, oríire yẹn ẹ fi fún gbogbo wa pátápátá nínú QH Radio lápapọ̀ ni. Ẹ ṣeun gan. Kí yín, mo yìn ín lọ́gọ̀ ẹnu àbùsí Èdùmàrè, ẹ ṣeun. Aláàjì.
Yes sir.
Ẹni agbójú òkùnlé kò jọ ẹni agba. Ẹni agbójú òkùnlé kò jọ ẹni agba. Ọjọ́ pẹ́, aṣiwèrè ó gbàgbé orí àná. Èmi mọ̀ pé ṣe rere ṣe rere kò ní kú sípò kà. Oríyọmí Hamzat, Queen Naomi àti principal yẹn, wọn ò ní kú sípò kà. Alájà ti sọ nǹkan nù nílùú Nàìjíríà. Ṣé rí, Nigeria judiciary is totally lost. Ó ti sọnù. Ohun tó ń pè ní judiciary kò sí ní Nàìjíríà láti ọjọ́ tó pẹ́ ni. Láti ọjọ́ tó pẹ́ ní judiciary Nàìjíríà ti sọnù. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, tó dòdò ọba díẹ̀ jẹ́ á sọ fúnra wa. Naomi kò ní ẹ̀ṣẹ̀ kankan. Alhaji Oríyọmí Hamzat kò hàn ní ẹ̀ṣẹ̀ kankan. Principal kò ní ẹ̀ṣẹ̀ kankan. Àwọn èèyàn wa tó wà ní diasporas, wọ́n jẹ́ kó yé wa wípé tó bá jẹ́ wípé Nigeria judiciary kó máa ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ ni, ó yẹ kán lọ wá ìyá kọ̀ọ̀kan, bàbá kọ̀ọ̀kan tó bí àwọn ọmọ yẹn.
Àwọn ló yẹ kó kọ́kọ́ wọnú ẹ̀wọ̀n.
Ìyẹn àwọn ọmọ tó kù yẹn, àbí?
Àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n tí ì kú. Bẹ́ẹ̀ ni, ìyá wọn, bàbá wọn. Ó yẹ kó lọ padà wá wọn. Àwọn yẹn ló yẹ kó kọ́kọ́ wọnú ẹ̀wọ̀n. Ẹ má jẹ́ n parọ́ fún yín, nítorí Queen Naomi pẹ̀lú Alhaji Hamzat Oríyọmí, wọ́n ní wọn tí ì dé sí Benue yẹn tí àwọn òbí kọ̀ọ̀kan ti ń sọ ọmọ wọn látòrí fẹ́ǹsì. Ṣùgbọ́n ṣé mo lè rí wọn bá wí ni? Nigeria president, state governors, àwọn ni mo rí bá wí náà. Ah! Hey! Gómìnà Ṣèyí Mákindé ó ṣèyí tán, ó jáde lánàá. Mo dẹ̀ sun, mo sun ẹkún fún 13 minutes mi lánú, omi dẹ̀ jábọ́ ní ojú mi. Ẹni tá a gbójú òkun lé kò jọ ẹni agba. Ṣé ẹ rí gbo? Ẹ má jẹ́ n parọ́ fún Alhaji Oríyọmí Hamzat. Ṣé ẹ rí ọ̀rọ̀ Adédoyin, ó jẹ́ nǹkan tó fi ń de Oríyọmí mọ́lẹ̀ o. Èní nìyẹn. Èkejì, ṣé ẹ rí àwọn èèyàn tí Ọlọ́run ti ọwọ́ Oríyọmí bọ́, tó ń tún wọn ní àwọ̀ṣe, tó ń sọ wọ́n di olóríire ní àpapọ̀ nílùú Ìbàdàn, lápapọ̀ àwọn èèyàn tó bá wá wọn lọ láti another state? Ṣé ní gbogbo bọ́n ṣe ń ṣe nǹkan yẹn kò dùn mọ́ Nàìjíríà politician nínú, kò dùn mọ́ Nàìjíríà leaders nínú, kò dùn mọ́ Ọ̀yọ́ state governor nínú, kò dùn mọ́ Nàìjíríà president nínú. Ẹ má jẹ́ parọ́ fún yín, èmi máa sọ òdodo ọ̀rọ̀. Mo wà lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó wá mi kàn. Ẹni bá máa pa mí kó pa mí, ṣùgbọ́n kó tó pa mí, ìkankan nínú ọmọ mi wọn ò gbọ́dọ̀ tàràkà. Tó bá tàràkà, gbogbo ìdílé wọn pátápátá, láàrin ọjọ́ 9 wọn ò ní kú mọ́. Bó bá wù wọ́n, wọ́n máa lo olóyún kan máa fi gún ọṣẹ. Aláàjì tó dòdò ọba díẹ̀ jẹ́ abára wa sọ. Nigeria president lèmi rí bá wí pẹ̀lú governors. Ìgbà tí stampede ṣẹlẹ̀ nìbàdàn, ṣòbó ṣẹlẹ̀ ní Àbújá, ó ṣẹlẹ̀ ní Anambra. Ǹjẹ́ Nigeria president lọ sí ibì kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó lọ bá wọn kẹ́dùn? Oríyọmí òun kọ́ ló pa àwọn ọmọ, Naomi kọ́ ló pa àwọn ọmọ. Aláàjì, igun mẹ́ta tó gbé Nàìjíríà dúró náà ti lò wá, òun náà fi ṣe iṣẹ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Nàìjíríà president mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn number one ọba wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Boko Haram kò rí mọ́, herdsmen ò rí mọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀jẹ̀ àwọn èèyàn ni wọ́n lò. Ẹ jẹ́ ká tètè pariwo, ẹ jẹ́ á kún fún àdúrà. Sábàbí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí, sábàbí ló jẹ́. Nigeria president ó yẹ kó mójú ẹ̀ débẹ̀ tó bá jẹ́ wípé lóòótọ́ ni. Wọ́n ń kékurú ẹ̀, wọ́n ń fojú rí nǹkan yẹn, ṣùgbọ́n ó yẹ kó mójú ẹ̀ débẹ̀ tó bá jẹ́ wípé kò yé wọn délédélé. Ó yé wọn. Ó ṣẹlẹ̀ nílùú Haúsá, ó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Nítorí North ní Àbújá yìí, North ní Aláàjì. Èmi ò ń parọ́ fún yàn, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Tó bá jẹ́ kó mójú ẹ̀ débẹ̀ ni, ẹ rí i pé gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná. Ṣùgbọ́n nǹkan tí gómìnà Ṣèyí Mákindé wá ṣe tó sọ lánàá yẹn, ó kù díẹ̀ káàtó. Ṣé Naomi ló ní kán fi jófin? Oríyọmí ló ní kán fi jófin? Ẹ̀yin principal ló ní kán fi jófin? Ẹ wá dúró, Fúlàní wọ́n ṣe pàwọn èèyàn nílẹ̀ Ọ̀yọ́ State, nìbàdàn, ní gbogbo àròkọ kankan tó gbé Ọ̀yọ́ State dúró. Ṣèyí Mákindé kò rí àwọn Fúlàní kó fi jófin. Èèyàn burúkú ayé àti ọ̀run ní gbogbo governors ta ní nínú ìlú kọ̀ọ̀kan. Èèyàn burúkú ayé àti ọ̀run ní president ta ní nílùú Nàìjíríà. Èèyàn burúkú ayé àti ọ̀run ni wọ́n. Ọlọ́run ọba nìkan ṣo ní ká máa bẹ̀ kó máa kó wa yọ ní ọwọ́ wọn. Tẹ́ ẹ bá rí wọn kán tó débẹ̀, wọ́n máa bá ń jókòó ní títì, wọ́n máa jẹ bọ̀ọ̀lì, wọ́n máa jẹ̀pà.
Ẹ̀yin ẹ jẹ́ kó di ọjọ́ kejì kan jókòó sórí síìtì yẹn, wọn ò mọ̀ wọn mọ́, wọn ò dẹ̀ mọ̀ yín mọ́. Aláàjì, ṣe rí olóòótọ́ kò ní kú sípò kà. Lóòótọ́ là ń gba àdúrà fún gbogbo wọn níbẹ̀, wọ́n á jáde ní ayọ̀ àti àlàáfíà. Wọ́n fẹ́ pa Oríyọmí Hamzat, wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni. Wọ́n ti rán àwọn èèyàn sí ipe kó má sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì. Bó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló ní, Ọlọ́run ló ń ṣe àtọ̀nà ẹ̀, tó bá jáde kúrò níbẹ̀ ó sì máa padà sọ̀rọ̀. Nígbà mi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ṣe ń sọ, mo ṣe ń bẹ lẹ́kọ̀ọ́. Bí Bọ́lá Tinubu tó bá dúró sí títì, tí n bá rí gangan, màá dúró síwájú ẹ̀, màá sọ fún un pé bàbá, ìwà burúkú lẹ̀ ń hù, ẹ̀ ń pa àwọn aráàlú lápàsáyé ni, ẹ̀ ṣe rere. A sọ fún ọ pé kọ́yìn mi ní ọ̀tá àbọ̀ kan ṣo ni, ṣùgbọ́n tọ́lọ́ bá wá bá a ṣe tọ́ta àbọ̀ yẹn tíbọn yẹn ò bá ti dún, kó gbà pé yes, òun gangan gbogbo àwọn ọmọ ẹ̀ tó ń bẹ ní lọ́dọ̀ yẹn, ìhòòhò nọ́mbà rìn wọ Nàìjíríà. Ìyàwó Olúfúnkẹ́ Joseph, ìhòòhò nọ́mbà rìn wọ Nàìjíríà mi ni mo sọ. Nígbà mi máa sọ òdodo ọ̀rọ̀. Ṣèyí Mákindé ò ṣeré o. Adúrú nǹkan tí Oríyọmí ti ṣe fún ẹ, ó ṣe eré rárá, má jẹ́ parọ́ fún ẹ. Ilẹ̀ Ìbàdàn dẹ̀ máa yọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dìtẹ̀lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lórí ibẹ̀, dandan ni kọ́ lọ ṣẹ̀wọ̀n. Ilẹ̀ Ìbàdàn máa yọ̀ yín. Odò tó ní agbára jù ní Ìbàdàn yẹn á gbé ọmọ oníkálukú yín lọ, á gbé ní àyà lọ. Nítorí tí òdodo ọ̀rọ̀ bá dé, ẹ̀jẹ̀ á sọ. Irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tó bẹ́ẹ̀? Oore ní gbogbo wọn ń ṣe náà, ó ṣe pé wọn ò ṣòro, oore náà ń ṣe. Àwọn òyìnbó kẹ̀dẹ̀ ní àgbà ládùúrà pé kó má tọwọ́ wọn jábọ́. Àwọn ènìyàn tí ì débẹ̀, àwọn ìyá ọmọ bàbá wọn ń sọ ọmọ wọlé, ṣùgbọ́n kò ń ṣe yẹn. Ànífẹsẹ̀ sí ni mo kà kún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígun mẹ́tẹ̀ẹ̀ta. Nigeria president, wọn ò lè sọ pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò lè sọ pé àwọn ò mọ ìtumọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn governors, wọn ò lè sọ pé àwọn ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹ já kún fún àdúrà ká má rìn ní ọjọ́ tẹ́bi bá ń pa ọ̀nà. Ṣẹgbọ́ ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Ẹ ṣé gan ni, ẹnjìníà.
Mo ti padà dé.
Ẹ ṣeun gan, ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ Mohbad, ẹ wò ó ṣe o. Ká tètè padà sí lórí o.
A máa padà. A kàn rò pé tí gí bá rélu gí iṣẹ́ a kàn ra gbé torí ẹ̀ kúrò, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kan ò lè dá wa padà lórí ọ̀rọ̀ Mohbad. Àjọ máa rí ìsàlẹ̀ pẹ́, àjọ máa tàn dísàlẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí ni.
Ó better, ó better, ó better, ó better. Alájì, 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 Alájì.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ti send message kan sí yín. Àwọn brother mi méjì kan, bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi send nọ́mbà àwọn méjèèjì yẹn.
Ok, máa yẹ̀ wò, máa yẹ̀ wò.
Ayé kò tọ́ àti ṣeun.
Ok, máa yẹ̀ wò.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Ó yé mi, ó yé mi.
Very important.
Ó yé mi.
Ẹ jọ̀ọ́.
Hello sir. Hello.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo ilé, káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ẹ̀dẹ̀ káàbọ̀. A kú oríire o, aláàfáà àlùbáríkà sí. Ire, hello, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín dáadáa.
Ok, àmọ́ kí yín kú oríire, mo náà láàfáà àlùbáríkà sí ẹ̀ dáhùn. Ok.
À ń dáhùn.
Aláàfáà àlùbáríkà sí ọ. A ṣe ní stepstone fún yín o, ìmí àtúwọlé, ìmí àtúwọlé tó dáa tó dáa báyìí la máa rí. Mo dẹ̀ kí matron, thank you very much. Ẹ ṣé o. The other time you did something for one of us, I made mention of something that something of such to one of us is equally to all of us. Kò tí ì pẹ́ ẹ tún ṣe aláàṣe aláàdápadà fẹ́yìn náà ní lọ́pọ̀lọpọ̀.
Àmín.
So thank you very much. Ẹ ṣé gan, ẹ kú ànáwọ́ sí. Thank you very much. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí gbogbo ilé o, and mo kí engineer, welcome back. It's very very good and very good to hear your voice. Wonderful and beautiful platform. Akweto. Yeah, let me just make my comments. I think that governor is right. I think that governor is right.
Again, this is my own perspective. I might be right, I might be wrong. Ojú tí mo fi wò ó nìyẹn o. Wà pẹ̀lú mi. Hello. Subhanallah. Did we get disconnect? Hello.
À ń gbọ́ yín, Ọ̀túnba, à ń gbọ́ yín.
Okay. So as I'm saying, I said I think that governor is right because when you're ruling over, ó kọjá ọ̀rọ̀ friendship, ó kọjá ọ̀rọ̀ family, ó kọjá ọ̀rọ̀ ọ̀rẹ́ mi lélẹ̀, àbúrò mi lélẹ̀. And that's why I always say that I cannot be mi ò lè wà nínú office because this thing is more than wípé èmi Oríyọmí is my friend. No, Oríyọmí, even kó Oríyọmí help ẹ̀, even kí Mr. Oríyọmí kó jẹ́ pé àwọn lọ́ help ẹ̀ tọ́ ṣe. No. When you are in a position like that, you have to call a spade a spade. And he is equally right when he said he's not a governor. Jurisdiction ni ò d'Abuja, jurisdiction ni ò d'Abuja, kò d'Anambra. He has to face his job. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe. So and when somebody said bóyá kó fi wọ́n sẹ́wọ̀n 10 years, that's not kí ló fi gbé gègé yẹn, kí ló fi gbé gègé judgement yẹn? Nǹkan tó you just don't pick a judgement on issues anyhow. That's why tó fi ṣe wà, ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ lẹ máa fún wọn ní ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. And when the governor is saying they will go to court, yes, they are supposed to go to court. Ìyẹn ò ń ṣe kò ń ṣe ọ̀dájú, kò ń ṣe ọ̀dájú rárá. They are supposed to go to court, kọ́dẹ̀ lọ jẹ́jọ́ nǹkan tí wọ́n ṣe. It's a normal ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn. I think that is wrong. Ẹ ní sẹ́wọ̀n ọ̀ǹtí nítorí pé ẹ fẹ́ lọ sí ọ̀fẹ́ wọ́n ń ṣe èèyàn tí èèyàn tó bá ní tendency àbí èèyàn burúkú tó bá ní potential something something láti sá lọ, lè sọ pé o ẹ̀ ń tọ́jú ẹ̀ kó má bàa sá lọ or something. There are ways of doing all that thing. Nítorí ẹ̀ lọ́yẹ̀ máa ń gbóní ìdúró gan sef. Okay, go and bring so so person, èèyàn tá a mọ̀ so that o ò ní sá lọ. When we need you, you will show yourself, and that's it. And there are ways of doing all these things. Tó bá dẹ̀ ti dé ilé ẹjọ́, ilé ẹjọ́ á dẹ̀ wò ó pé, okay, you guys made a mistake. Yes, this is not, kò ń ṣe pé ẹ̀yin lẹ pa wọ́n, but you guys make a mistake that has a very very grievous outcome. Mistake yín, again, that kind of a thing kò jẹ́ kó ṣe ní school ibi tó ṣe, ó jẹ́ kó lọ ṣe ní outskirts, ibi tí ìlú kan parí sí, between ìlú kan ilẹ̀ tó jẹ́ wípé is not kò wà compound, kò ní compound, so that àwọn èèyàn máa ní free you. So that again, that is a mistake. Okay, now ẹ máa wá mú their lawyers, their ways of fighting this thing. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ń sọ àwọn èèyàn ló ń sọ àwọn èèyàn, what are their lawyers should be packing their proofs, their evidences. Okay, ẹ̀ ń sọ àwọn èèyàn, do they have video? Do they have those kind of a thing? They will be bringing it together. Another thing, their lawyer can be bringing, oh, èèyàn ẹni báyìí o, èèyàn gidi ni ní láwùjọ o, ó ti ṣe báyìí báyìí. These are the good things, this is the good reputation, these people are people that have positive impact in our community, in our environment. Nǹkan báyìí ló ṣe fún lágbájá, nǹkan báyìí ló ṣe fún tàmẹ̀dò. Those are the things that tó máa fi negotiate the pardon from the government that, okay, now mistake yìí ti ṣẹlẹ̀, but with so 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 ìwà lágbájá báyìí, with ìwà yìí, ìwà yìí, ìwà yìí, we wọ́n deserve kẹ̀síjú àánú wò wọ́n, and we can move forward. That's just my own contribution. Inshallah, hopefully they find They find wọn kọ́ ràánú gbà so that because I know it's not something they did, it's not something they did deliberately. Inshallah, we will just be praying pé kálá jẹ́ kọ́ ràánú gbà kí everything bá lè kọ́ bá lè release wọn. And ìjọba tí ò wà okay ni, because tí ò bá ń ṣèjọba tí ò wà okay ni, they are not supposed to lock them up. Kí lẹ́yìn tí wọ́n mọ́lé fún? Ṣé wọ́n fẹ́ sá lọ ni? Ó yẹ kẹ́ fi wọ́n lè kẹ́ mọ́ ẹjọ́ kọ́ gba bail. That's why there is a bail. Kọ́ gba bail wọn, wọ́n dẹ̀ máa wá láti kíní bọ̀dìgbà tó jẹ́ pé bó bá ṣe wùjọba lọ́ṣẹ̀ ń darí wa nílùú yẹn. That's why we have this kind of situation. So again, Alhaji, congratulations again. I'm very very happy for you. Ìjọ tẹ bá dẹ̀ máa wẹ̀ fún wa, kẹjẹ ká mọ̀.
Ó yá.
Bó dẹ̀ jáwa náà la máa wẹ̀ fún yín, kò sí. Bó dẹ̀ jáwa la máa wẹ̀ fún yín, kò sí problem. Both ways, à ń wẹ̀ fúnra wa lọ náà. And matron, thank you very much. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ilé o.
Lovely mama.
Thank you very much.
Ẹ ṣeun, Ọ̀túnba. Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀rọ̀ yìí, oníkálukú ń ṣàlàyé ẹ̀ based on bí ó bá ṣe rí, bó bá ṣe rí lọ́kàn oníkálukú. Adúpẹ́ lọ́gbọ̀n yín tó yẹ pé ẹ ti bá wa dá sí so far, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a sì tún à ń tẹ̀ iwájú náà ni. Akí Mr. Ṣéun Àjùmọ̀bí, káàbọ̀ láti New York City lamẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ jẹ́ kí ẹjá tẹ̀wájú, ẹjá tẹ̀wájú, torí pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó tiẹ̀ ń jóyàn lára gan-an, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń dùn àwọn èèyàn, ó ń dùn àwọn èèyàn lọ́kàn gidi gan. Hello ma. Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò.
A kú ọdún, a kú àlàjọ ọdún o.
Àwa nìyẹn o.
Kíra wa kú ọdún.
Àwa nìyẹn o.
A kú ọdún o.
Àwa nìyẹn o.
A kú ọdún o. A kú ọdún o. Ọdún ayabo fún gbogbo wa o. Àbí? A kú àlàjọ ọdún. Ẹ kú iṣẹ́, ẹ kú ọmọ èèyàn ṣe o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ takuntakun o. Mo jẹ́ kí gbogbo ilé o. Ẹ̀yin daddy mi, mummy mi, grandpas, grandma, great grandpas, great grandmas, uncles, nieces, nephews, brothers and sisters. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni, but pẹ̀lú gbogbo nǹkan tí brother wa Ọ̀túnba àti daddy wa ọlọ́wọ́ bọ́tìn tí wọ́n sọ.
Fídíò kan tí Governor Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ tó jáde, tó fi sọ pé gbogbo àwọn tó bá lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ bí ẹ ti tẹra wọn pa yẹn, pé wọ́n gbọ́dọ̀ kojú ìdájọ́. Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Àwọn kan ní tó sọ ò dá, àwọn kan sọ pé ó yẹ kó rántí pé wọ́n tiẹ̀ ti ṣe lóore rí, pé kò yẹ kó dájú bẹ́ẹ̀ yẹn. Òun làwa ní igun tó bá kọ sún kálukú ló ń kálukú fún wa sọ̀rọ̀ yẹn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, especially ní ọwọ́ ìsàlẹ̀ wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ni kó gba gbogbo ògo, kó bá wa dá sí i. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run má fi wá ṣe sábàbí láburú, Ọlọ́run má fi wá ṣe sábàbí ibi. Ṣé téèyàn bá ẹ̀ ló sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa mà.
Ṣé téèyàn bá fẹ́ ṣe ìpolówó ọjà tàbí ìkéde, ṣé bórí TV àbórí rédíò station ló yẹ kán lọ kán kéde? Kí lè ṣe Alhaji Oríyọmí Hamzat àti kí lè ṣe olórí nígbà kan rí Naomi tó oore dẹ̀ ṣe wá fẹ́ dìbì mọ́ wọn lọ́wọ́? Ọlọ́run tó yọ Yẹ́sùfù nínú kànga á yọ wọ́n lágbára Ọlọ́run.
Àmín o.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, èmi ò rí Ṣèyí Mákindé bá wí o. Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Gàngàn lọ́dún náà lọ́hùn, kí ni Ṣèyí Mákindé ṣe? Ó lọ ń sun ẹkún crocodile tears. Kí ló ṣe fún gbogbo àwọn ẹbí yẹn? Ṣe rí àwọn èèyàn wa, elétí lápá ni wọ́n. Etí wọn elétí ọ̀fẹ́ ni. Tó bá ń gbúròó nǹkan kan, wọ́n máa máa ṣe gìrìgìrì gìrìgìrì gìrìgìrì. Kí náà lọ ń ju ọmọ láti.
Hello ma.
Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Kí ni wọ́n lọ ń ju ọmọ láti ìta wọnú ilé wọn lẹ́lòmíì, aago 1 òru ló ti débẹ̀ yẹn.
Tí ò dẹ̀ da, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n wá látẹ̀kọ́ lọ síbàdàn nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ fún wọn ní packages àbí nǹkan. Kí ni nǹkan náà? Ẹ wá fi tiyín, ẹ wá fi kó bẹ́ àwọn ẹni ẹlẹ́ni.
Ìyẹn bẹ́ẹ̀, ṣe rí ọ̀rọ̀ Adédoyin, number one, àwọn bàbá mi Akínọlá àti brọ́dà mi Ọ̀túnba, wọ́n ti sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ Adédoyin àti àwọn tó jẹ́ wípé wọ́n ń tẹ òfin lójú, wọ́n ń hùwà àìtọ́, tàlájì Oríyọmí tí wọ́n ń ṣe ìdájọ́ tó yẹ fún, ó dàbíi pé conspiracy wà lórí ọ̀rọ̀ yẹn, but olóòótọ́ ò ní kú sípò kà. Tó bá jẹ́ wípé inú kan, ọkàn kan, ẹ̀mí kan ni wọ́n fi ṣe, Ọlọ́run á kó wọn yọ. Tí mo dẹ̀ mọ̀ wípé àánú ni wọ́n ṣe, Ọlọ́run á kó wọn yọ. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ́ ń rí yẹn o. Mélòó nínú gbogbo àwọn gómìnà Àbíkẹ́ olórí orílẹ̀-èdè àtìyàwó ẹ̀ àtẹbí ẹ̀ tó ránṣẹ́ ìbánikẹ́dùn lọ sí àwọn ẹbí yẹn? Ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run kan. Èmi ò ní rẹpẹtẹ tí mo máa sọ ju pé gbogbo ẹni tó bá mọ̀ láti gbàdúrà, ká máa gbàdúrà fún wọn, ká máa gbà wọ́n níyànjú. Ọlọ́run á kó wọn yọ. Ohun yòówù kí Ṣèyí Mákindé lè máa sọ, ṣẹ́jọ́ ẹ̀ ni kò ń ṣẹjọ́ ẹ̀. Ṣé bí àwọn ni wọ́n gbẹ́ wọn léyìn, eyín tán fi gbẹ́ wọn náà fi ń bù wọ́n jẹ ní ìsìn. So Ọlọ́run á yọ wọ́n o. Then àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ẹ kú oríire o.
Yes ma.
Matron wa, ẹ̀dẹ̀kú ìnáwó, Ọlọ́run á bù sí fún yín o. Ibi tẹ́ ẹ ti mówó ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò fún yín o.
Àmín o. Àmín o.
So ó jẹ́ bó ṣe jẹ́ o. Justice for Mohbad.
Ẹ ṣé gan, mọ́mì.
Justice for bàbá wa Hamzat àti Naomi.
Naomi, ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ̀. Hello. Hello. Hello sir.
Ẹ sà, ṣé gbọ́ mi sà? Ẹ lé sà.
A ti ń gbọ́ yín báyìí, ẹ káàbọ̀ sórí ètò sir. Mr. Seun, Mr. Seun kọ́ yìí?
Yes, bẹ́ẹ̀ ni sà.
Jagun of Africa, Jagun of worldwide.
Àwa ni yẹ sà. Àwa ni yẹ sà, ẹ kú ètò sà. Ẹ kú kọ́lé dá sà.
Àwa nìyẹn.
Mo kí gan, mo kí àwọn ayé bàbá, mo kí everybody, mo kí àǹtí mi Àdùfẹ́ náà, mo kí everybody lápapọ̀. Mo dẹ̀ kí wọn. So Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
A dẹ̀ tún kí tó ṣọwọ́ tó ṣe nǹkan sí yín náà. Oore ò ní di bímọ wọn lọ́wọ́ o, bíi ti tàwọn kan náà tí wọ́n ṣe ń sìn.
Àmín.
Gbàdúrà kọ́lọ́ yọwọ́ ń bẹ̀.
Àmín.
So oore ò ní di bímọ wọn lọ́wọ́. Ibi tó dẹ̀ ti mówó kò ní tán bẹ̀. So àkóbá àdábá kò ní jẹ́ tiwọn.
Àmín.
Kò ní jẹ́ tàwọn ọmọ wọn, kò ní jẹ́ ti gbogbo ẹbí wọn. Kò ní jẹ́ ti gbogbo àwa QH Radio lápapọ̀. Mo kí everybody. Ẹ jẹ́rìí lórí ọ̀rọ̀ Naomi àtòríyọmí pẹ̀lú governor. Jẹ́rìí, ọ̀rọ̀ tèmi máa fẹ́ yàtọ̀ díẹ̀.
Ó yá, ó yẹ ṣáwò.
Ọ̀rọ̀ tèmi máa fẹ́ yàtọ̀ díẹ̀. Thank you. Ṣé rí pé Ṣèyí Mákindé, tẹ́ bá wo ọ̀rọ̀ ẹ Ṣèyí Mákindé, ẹ máa rí pé ó dà pé PDP ní Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni, PDP ni.
Now, thank you. Tẹ́ bá wo ìgbà tí kinní iṣẹ́ ìṣẹ̀lẹ̀, mi ò rò pé Ṣèyí Mákindé gbé sórí tó tó yìí. Ṣèyí Mákindé gbé sórí, kò gbé sórí tó tó yìí. Tó ti yé yín? Because reason tí mo fi ta pé kò gbé sórí tó tó yìí ni pé ẹ bá rántí, ẹ máa rí pé Mr Governor Ọ̀ṣun State náà, Adeleke, òun náà sọ pẹ̀lú gbà yẹn tó sọ pé àwọn máa pawọ́ pọ̀, táwọn ti máa tó organize ẹ̀, ó máa yàtọ̀ ṣẹ́gẹ̀t. So ibi tẹ́ ti máa fi mọ̀ pé mi ò ṣúọ̀ pé Ṣèyí Mákindé gbé sórí ńgbà yẹn, ibi tẹ́ ti máa mọ̀ dédé. Ṣé orí kan tó jẹ́ kí Ṣèyí Mákindé gbé sórí ni wípé ìjọ́ tí Tinubu ti sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Ìjọ́ tí, yes, ìjọ́ tí Tinubu ti sọ̀rọ̀ tó ní pé kó lọ ṣèwádìí nǹkan tó fà táwọn èèyàn fi kú mbẹ̀ yẹn. So àtijọ́ yẹn, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé ó dà yín pé ọ̀rọ̀ tí Tinubu sọ yẹn, bóyá òun ló fà tí Ṣèyí Mákindé fi gbé sórí, tó fi yarí pé sẹ́ òun ò ní gbà. Ẹ rẹ́rẹ̀ wò, ẹ máa rí pé Ìyá Èkìtì sọ kankan, èmi ò fojú rí o, but Ìyá Èkìtì sọ pé ó dà pé Ọọ̀ni of Ifẹ̀ àti Tinubu, ó dà pé wọ́n fẹ́ ta òun síra wọn lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Ṣé ti táìmù yẹn? So now, ó dàbí pé bóyá pé ọ̀rọ̀ yẹn, nítorí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí ẹ̀ ní Ṣèyí Mákindé ṣe gbé sórí pé òun ò ní gbà, because ó dàbí pé ó ti lọ ṣe ọ̀rọ̀ yẹn, ó ti tún ọ̀rọ̀ yẹn rò láàrin ara wọn, ó dàbí pé ó ti bẹ́ra wọn, ó dàbí pé òun ní Ó fa lẹ́tà ayọ̀ tí ẹ sọ yìí tẹ̀ kà fún wa ń gbà yẹn.
Lọ́jọ́ sí.
Because ó dà bẹ́ẹ̀ ni, ó dà pé Tinubu bóyá ó ti sọ wọlé, ó ti ní òkè, kò sí problem, kó jẹ́ ká everything lọ bẹ́ẹ̀. Ó dà pé Tinubu ti forgive ẹ̀. So but ọ̀rọ̀ tí Tinubu sọ yẹn, bóyá òun ló ká because ṣe mọ̀ bóyá ó fẹ́ jẹ́jú Ṣèyí Mákindé as a PDP, so that is why tó ṣe sọ nǹkan tó sọ yẹn. So òun ló jẹ́ kí Ṣèyí Mákindé náà wá bínú tó ń sìn pèsè àwọn tó ṣẹ̀, a máa fi wọ́n jófin ni. Òun ló jẹ́ kó bínú lójú tẹ̀mí fi rí i, because kò yẹ kó lọ tó yìí rárá pẹ̀lú gbogbo nǹkan tí Oríyọmí ṣe fún Ṣèyí Mákindé, kò yẹ kó tiẹ̀ kó lọ tiẹ̀ lé tó yìí, kò yẹ kó lé tó yìí. But Ṣèyí Mákindé bóyá ó fẹ́ jẹjú bàbá, nǹkan tó de dúró lé lórí nìyẹn pé a máa fi ọ̀rọ̀ yìí, a máa fi wọ́n jófin ni, gẹ́gẹ́ bí ojú tẹ̀mí fi rí i.
Ok, ojú tó dáa náà ni.
Tó ti yẹ bẹ́ẹ̀. So tẹ́ bá dẹ̀ tún wá, thank you, tẹ́ bá dẹ̀ tún wá wò ó, because wọ́n ti tọwọ́ òṣèlú bọ̀, wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ̀, ọwọ́ politician ti wà nú ẹ̀, because kò yẹ kó le tó yẹn, because Oríyọmí kọ́ ló tẹ̀yàn pa, Naomi kọ́ ló tẹ̀yàn pa. Yes, gẹ́gẹ́ bí nǹkan tí ọkùn kan sọ láàrin kan bẹ̀ yẹn, so tọ́ ní pé àwọn òbí tọmọ wọn kú, ṣọ́ọ̀tì ẹ̀ ti tọ́ ti invite wọn lóòótọ́, kí náà ṣe lé orí àwọn òbí yẹn? Ó yẹ kó pe àwọn òbí yẹn, kó béèrè báwo ló ṣe ṣẹlẹ̀, because sáwọn òbí yẹn nìkan ló mọ́mọ́ lọ́bẹ̀ ni tó fi jẹ́ pé ọmọ wọn ló kú? Tó bá lọ ṣèwádìí, ó likely kó jẹ́ pé àwọn tó kóyàn bíi àwọn tó kọ́ ọmọ bíi 19 àbọ̀mọ bíi 20 tó fẹ́ lọ fi gbowó, ó likely kó jẹ́ wípé ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, because ẹ̀yin tẹ́ kọ́ ọmọ 19, báwo lẹ ṣe fẹ́ control ọmọ 19 ládùúrú èrò rẹpẹtẹ yẹn? Ó likely kó jẹ́ ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ìgbésẹ̀ tó dẹ̀ yẹ kó gbé nìyẹn. But èmi ò tí sọ pé kọ́ máa fi wọ́n jófin, èmi ò dẹ̀ sọ pé kọ́ fi wọ́n jófin, but ṣebí ilé ẹjọ́ sì wà ń bẹ̀, wọ́n ṣáà ti gbọ́dọ̀ lọ kóòtù. Ẹ jẹ́ ká sì jẹ́ kó gbọ́dọ̀ lọ kóòtù náà, because wọ́n ní ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ dẹ̀ ló máa dáa.
Bẹ́ẹ̀ni. Ok.
Bẹ́ẹ̀ ni, everybody á sàsọ tẹnu ẹ̀.
Ẹyọkan ló wà lórí àgbẹ̀.
Ẹni tó fẹ́ dájọ́ kò ń ṣe kànáà, kò dẹ̀ kí ń ṣe ẹranko. Á ṣáà listen sí ọ̀rọ̀ everybody, á dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ dájọ́ lé lórí. So àti lè blame wọn, kọ́ sì jẹ́ ká sì jẹ́ kí ọ̀rọ̀ dé court. But the only thing táyà kọ́ máa ṣe ni pé ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà, because kò sí nǹkan tádúrà ò lè ṣe, kò sí nǹkan tádúrà ò lè ṣe. Àwọn ti sọ pé àwọn fẹ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ nìyẹn, pé kọ́ lọ fún ọjọ́ òfin. Ẹ jẹ́ kó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, because kò sẹ́sẹ́ àwọn náà pààyàn sọ́rí gbà lọ́wọ́ wọn tó fi pààyàn, tó fi pa wọ́n ni. Ṣèbó rẹ̀ làwọn ṣe, torí pé kí ni ebi ń pa àwọn aráàlú, wọ́n wò pé káwọn help àwọn aráàlú, káwọn fún wọn lóúnjẹ. Wọ́n dẹ̀ kì í wọ́n dẹ̀ ṣe é ṣe, wọ́n ti ṣe é bọ̀ ọjọ́ tó ti pẹ́. So eléyìí kàn wáyé bẹ́ẹ̀ ni. So àwọn náà dẹ̀ ti mọ mistake wọn, because wọn believe pé ó lè rí bẹ́ẹ̀. So ó ti wá ṣẹlẹ̀ nìyẹn, solution ló yẹ ká wá. Bọ́ ìgbà tó dẹ̀ ti sọ pé dandan ní sẹ́ káwọn fún wọn jófin, ẹ kọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Gbogbo ìtọ́kọ̀ fún wọn síbẹ̀, ìyẹn kọ́ ni solution. Kọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, kí lọ́ọ̀yà wọn gbégbèsè, kọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́. Nǹkan tádájọ́ bá dájọ́ lé lórí, ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ok, ẹ ṣé gan ni, Mr. Ṣe.
Bọ̀ èmi mọ̀ pé dúdú lọ́sàn máa so.
Dídùn ni. Àmín, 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 dídùn ni.
Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé dúdú lọ́sàn máa so.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni sir.
Ojú òní tiwa. Ẹ ṣé sà, thank you sir.
Ẹ ṣé, Mr. Ṣeun.
Yes sir.
Ẹ jẹ́ kí á wo èèyàn kan sí i kó tó di pé bóyá máa dágbére lórí ètò yìí.
Ó tún ti yá o.
Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé tí a bá ti dágbére tán lórí ètò yìí, ẹ má gbàgbé ẹ̀yin èèyàn wa, 45 minutes péré la fi máa padà sórí ètò, torí pé abala kejì tá a fẹ́ mú wá fún yín yẹn, ó tún ìyẹn tún ó ti yé yín, ó tún nẹ́nẹ́ díẹ̀, ó tún nẹ́nẹ́. Tá a bá ti parí eléyìí láàrin 45 minutes péré, òun náà la fi máa padà sórí ètò. Hello sir.
Hello, Alhaji, akú ọdún akú.
Dádì wa, ẹ káàbọ̀ sórí ètò sir, ẹ kú ọjọ́ mẹ́ta sir.
Ó tó bẹ́ẹ̀ sà, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún láyé.
A kú ọdún tuntun yìí sir.
Oore tí a máa rí gbà tá a tún máa jẹ́ oore àjẹmọ́nú àjẹǹjẹtán, òun ni Ọlọ́run a máa ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín, àmín sir.
Àwọn náà tó dẹ̀ ẹni tó ṣoore náà, Irú oore náà bẹ́ẹ̀ kò ní jìnnà sí àwọn ọmọ tó bí, kò dẹ̀ ní jìnnà sóhun fúnra rẹ̀.
Àmín.
Torí èmi máa ń gbàdúrà pé tí máa ṣoore fún yàn, ẹni tí máa ṣoore fún tó bá fẹ́ san oore kán wá san fún mi. Ọmọ mi náà jèrè oore, ọmọ mi náà jèrè oore tiẹ̀, torí mi ò fẹ́ ọmọ mi ò ní jẹ tèmi máa yé ọmọ á jẹ ayé tèmi náà jẹ ayé tèmi. Ṣùgbọ́n lójú ayé mi, gbogbo ohun tí máa ṣe, kí Olúwa jẹ́ kí n gba ẹ̀san ẹ̀ láyé.
Àmín.
Àdúrà tèmi nìyẹn, bí mo dẹ̀ ṣe ń gbà fún ẹ̀ka kankan nìyẹn. Ìwọ tó bá wá ń ṣe búburú, ó wá pé ó kọ lọ́hùn. Ìwọ tó bá dẹ̀ ṣe dáadáa, ó pè ó kọ
Àbí ọmọ ẹ̀ náà máa jẹ́ ń bẹ̀ ni, á jẹ́ ń bẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ yàn kò yẹ kọ́ ọmọ tí ò ṣẹ̀ jèrè ẹ̀ṣẹ̀ yàn ńgbà míì kásò tán ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ Bíbélì àtọ̀rọ̀ ọlọ́mọ nǹkan yá ẹ̀ lẹ́nu.
Ọmọ tí ò dẹ́ṣẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a bá ṣe láyé, ó yé Ọlọ́run, kò yé ènìyàn. Bí inú rere ọmọ yẹn ṣe rí ni Ọlọ́run fi sun ẹ̀san ọmọ fọ́mọ. À ń ṣe Ọlọ́run, a ò dẹ̀ mọ̀ bí Ọlọ́run ṣe ń ṣèdájọ́ ẹ̀, a kàn sọ ni àwáwí ní gbogbo ohun tí ń sọ.
Àwa kàn ń a kàn ń guess ni.
A kàn guess ni. A dúpẹ́ fún ìyá náà.
Lọ́lí màmá.
Bí ọ̀rọ̀ tá à ń spend yẹ, Olúwa máa bùkún wọn.
Àmín.
Bí èmi ṣe rí ọ̀rọ̀ Oríyọmí ṣe rí, tí gómìnà bá jáde, tí gómìnà ò bá sọ̀rọ̀ rárá, tó bá jáde, tó bá tún sọ̀rọ̀, á máa sọ̀rọ̀. Ṣùgbọ́n gómìnà jáde ń sìn, ó sọ̀rọ̀, a ò mọ bí tí ta ló mọ inú gómìnà bó ṣe rí. Ìjẹ́ ẹ̀ mọ̀ báyà gómìnà gan lo agbára ẹ̀ sìn láti fi yọ Oríyọmí kúrò, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jáde láti sọ nǹkan tó máa bí ará ìlú nínú tá ò ní fi mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Torí bákan méjì lọ̀rọ̀ ilé ayé. Àwa là ń sọ pé à ń fẹ́ justice láàrin ìlú. Ok, Fárótìmí, nǹkan tó ń sọ ni pé ìlú yìí ò ní ètò, a ò ní judiciary tó dáa. Tágbà pé torí pé Oríyọmí mú àwọn èèyàn, wọ́n wá sọ pé ọ afri Oríyọmí, kírú nǹkan bẹ́ẹ̀ kó má ṣe mọ́, kó lọ fi ẹ kó lọ sort àwọn family yẹn out, pé kán compensate wọn fún one thing or the other, which is normal. Mi ní nǹkan tó Oríyọmí ṣe pé nǹkan tó dáa, kò ṣe búburú, torí oore tiẹ̀ ló ṣe. Àwọn tó dẹ̀ complain pé báyà ó yẹ kó lọ sórí rédíò, kò ṣe kinní kan, private setup ni tó ní license, anybody lè wá sórí broadcaster láti wá ṣe advert anything. Ó ní right tó ní certificate ẹ̀, wọ́n dẹ̀ fún ní right pé anybody lè wá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Naomi tó ti ń ṣoore ẹ̀, ó charity organization ni, ó wà register, anything lè ṣẹlẹ̀. Ó bá ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Àwa Yorùbá tá a dẹ̀ máa ń sọ pé Yorùbá, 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 a ti mọ̀ pé àwa Yorùbá ẹ̀ wà wá lọ ti ara wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Tó máa ní kán gbé lọ́lé ẹjọ́, after 2 months wọ́n lè sọ pé wọ́n máa gba bail ẹ̀. Tó bá dẹ̀ dájọ́ fún un. Ṣùgbọ́n the only thing ni pé ẹ jẹ́ kó tilé wá láti wá máa jẹ́jọ́ ẹ̀, kán gba bail, kán jẹ́ kó lọlé. Kì í ṣe pé kán má gba bail ẹ̀, kán remand ẹ̀. At least kò yẹ kó lò ju 24 hours, highest 72 hours níbi tó wà yẹn, kán ti release ẹ̀, wọ́n á filẹ̀. Wọ́n sì ń ṣe òun ló pa wọ́n. Báwọn ṣe máa máa ju ọmọ àwọn ọmọ orí fídíò ẹ̀, báwọn ṣe máa máa ju ọmọ láti ìta. Ṣé àwọn yẹn value ọmọ yẹn? Àwọn tó dẹ̀ ti sọ̀rọ̀ síwájú yẹn, wọ́n ti sọ nǹkan tó dáa. Kán lọ mú gbogbo àwọn parent àwọn tó ju ọmọ yẹn, kán lọ mú parent wọn, kán fojú balẹ̀ ẹjọ́, torí òfin yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe. That's the only mistake tí mo rí pé Ọ̀yọ́ State government wọ́n máa ṣe mistake níbẹ̀ yẹn, torí ó yẹ kán lọ arrest, kán dẹ̀ make sure pé wọ́n lọ visit gbogbo àwọn parent yẹn, kán kó wọn wá. Ẹni tó ọmọ tiẹ̀, ẹni tó ń tọrọ ọmọ ẹ̀, ẹni gan tó lè láyà tó fi ọmọ ẹ̀ sílẹ̀ kán lọ fi tọrọ owó. Ṣé ẹni yẹn, ṣé ó wà pẹ̀lú sense ẹ̀? Báwo ló ṣe máa fọmọ ẹ sílẹ̀ pé kán lọ fi tọrọ owó dẹ̀ fọmọ? Ìjọ mọ nǹkan tí ẹni yẹn fẹ́ lọ fọmọ ṣe? Bí Nàìjíríà ṣe rí at the moment, ìlú ò ta, anybody lè ṣe nǹkan kan sọmọ. Torí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò lè fọmọ mi sílẹ̀ fẹ́yàn kan. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀tọ́ governor, nǹkan tó yẹ kó ṣe ló ṣe. Ṣùgbọ́n ìjà mọ̀ báyà governor sọ̀rọ̀ yẹn síta láti fi please ará ìlú, báyọ̀ nǹkan sì máa lo ẹsẹ̀ tiẹ̀ láti yọ Oríyọmí kúrò mẹ́, torí èèyàn ni wá. Nǹkan tí mo rí sọ bẹ́ẹ̀ nìyẹn. Olúwa kọ́ wa mọ̀ ṣe.
Àmín daddy, ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé daddy wa.
Ẹ̀yà.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà wa ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
A jẹ́ pé lẹ́yìn ìgbà tí oríṣiríṣi àwọn èèyàn ti bá wa dá sí i, ẹ jẹ́ kí a tara ṣàṣà báyìí kí A máa dágbére ká lè bá láǹfààní àti padà wá tó bá di lábala kejì. Mo sọ fún yín pé 45 minutes péré òun náà la fi máa sinmi. Abala kejì máa wá sí etí gbọ̀nyín ní kánmọ́nkóbó. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé kò ṣeé má gbọ́ fún gbogbo wa náà ni. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. A sọ fún yín pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bí ó bá ṣe ń lọ, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, ká dẹ̀ mú wá sí etí gbọ̀nyín. Mímú tá a bá mú wá yẹn lẹ́yìn fi máa wá bá wa dá sí i. Ojú tẹ̀yin bá fi rí i á tún yàtọ̀ sí báwa ṣe ń wò ó. Ń ló fa bá a ṣe máa ń ṣojú òpó sílẹ̀ pé kó ní kálukú máa sọ èrò ọkàn wọn. Ajẹ́pọ̀ adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ já sọ ìyókù ká sọ di abala kejì lórí ètò yìí. A ní pẹ́ dé o, 45 minutes péré la fi máa sinmi. Títí ìgbà náà, ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan nígbà tí à ń gbáradì láti tún padà wá sórí ètò. Tẹ́ bá ń gbọ́ pé adé tán, àbọ̀rọ̀ mi ò yé yín, adé tán láìpẹ́ yìí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá tí yín tòótọ́. Quadri Hamzat, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.